الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الحمد لله على فضله وإحسانه، والشكر له على توفيقه وامتنانه، وأشهد أن لا إله إلا الله تعظيما لشانه، وأشهد أن محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وأتباعه. A dúpẹ́ fún Ọlọ́run, a kí Ọlọ́run, a yìn ín, a kí àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Àwọn jẹ́rìí pé kò sí ọba kan àyàfi Ọlọ́run, àṣọ ni Ọlọ́run inú ọlá rẹ̀, inú ìjẹ́ Ọlọ́run ọba rẹ̀, àṣọ ni Ọlọ́run. Bákan náà, a tún jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ Ọlọ́run ni, ẹrú rẹ̀ ní í ṣe òjíṣẹ́ rẹ̀. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, Ọlọ́run jẹ́ máa bá Ànábì Muhammad gbé, àtòun àti gbogbo àwọn aráàlú rẹ̀, àti àwọn sàábé, àtàwọn ìyàwó, àtàwọn ọmọ rẹ̀, àti gbogbo àwọn tábìyìn, gbogbo àwọn tá ń tẹ̀lé ìlànà tí Ànábì wa Muhammad náà sallallahu alayhi wa sallam. Ọlọ́run máa ṣàṣàlékún dáadáa ní kọ̀ọ̀kan wa. Àwa kíra wa, gbogbo wa tí aláǹfààní àti mọ́ gbọ́ra wa kíyìn o. Ọlọ́run bá wa kíyìn. Ọlọ́run jẹ́ ẹ lè máa ráǹfààní nínú gbogbo ohun tí ẹ̀ ń gbọ́. Àǹfààní ibẹ̀ náà ni pé ńgbà tá a bá gbọ́, tá a bá lò ó náà ni ó máa jẹ́ kí yóò máa jẹ́ àǹfààní. Ọlọ́run máa ṣàṣàlékún rẹ̀ kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn tó yẹ kí a kí gbogbo wọn látọ̀dọ̀ àwọn tí wọ́n ń ṣènáwó ètò yìí, lọ́dọ̀ àwọn bàbá, àwọn asátìzà wa tí wọ́n jókòó lórí ètò náà, tí wọ́n ń ṣètò, gbogbo wọn la kí yányá, àti gbogbo àwọn tí wọ́n kọ́ wa ń kéwú ní dúdú àti ní funfun, a kí gbogbo wọn. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run máa ṣàṣàlékún ọlá ẹnì kọ̀ọ̀kan wa. La ilaha illallah, ọlá tóbi Ọlọ́run, ọlá agbára Ọlọ́run, ọlá àjẹkùn sọ Ọlọ́run, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ̀yin yá wa, ẹ̀yin bàbá wa lọ́tún lósì, èyí tí a mú wá fúnra wa yóò máa lọ lórí àwọn ìwọ̀ huququ tifl fil Islam, àwọn ẹ̀tọ́ ohun tí a gbọ́dọ̀ gbé fáwọn ọmọ wa, ẹ̀tọ́ tá a gbọ́dọ̀ fún wọn, ẹ̀tọ́ tí Islam pa wá láṣẹ rẹ̀ tó ní ká fún àwọn ọmọ wa. Torí pé ohun tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ ni pé ńgbà téèyàn bá gbé ẹ̀tọ́ fẹ́lẹ́tọ́, yóò máa di ẹ̀ṣẹ̀ lọ́rùn èèyàn. Ẹ̀tọ́ sì ní kì í ṣowó nìkan ní jẹ́tọ́, ọ̀pọ̀lọpọ̀ nǹkan nǹkan oní nǹkan tí ń bẹ lọ́wọ́ rẹ, ojúṣe rẹ tó yẹ kó ṣe lára nǹkan, nígbà tó o bá ṣe é, ó ti jẹ ẹ̀tọ́ ẹ mẹ́tọ́ ẹlẹ́tọ́ náà nù, ó ti jẹ ẹ̀tọ́ ẹlẹ́tọ́ mọ́ ẹ̀tọ́ rẹ náà nù ni. Yóò sì máa padà gbé ọ sáyé ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ sì ní yóò ní ẹ̀san, yóò ní ẹ̀san. Bẹ́ẹ̀ náà ní iṣẹ́ olóore bóun náà ó ti ní ẹ̀san, bẹ́ẹ̀ náà lẹ̀ṣẹ̀ náà ó tún máa ní ẹ̀san. A máa wá ra lótú lórí ẹ̀ nítorí pé wọ́n bá di ẹ̀ṣẹ̀ mọ́ wa lọ́rùn. Kí làwọn ẹ̀tọ́, àwọn wọ̀ tí àwọn ọmọ wa gbọ́dọ̀ gbà lọ́dọ̀ wa? Gbogbo bímọ bímọ láyé, kí lẹ̀tọ́, kí lọ̀rọ̀ yàn wa, kí lójúṣe wa lára àwọn ọmọ wa tá a gbọ́dọ̀ ṣe? Nítorí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì a kàn ń bímọ ni. Ẹlòmíì nífẹ̀ẹ́ sí kó bímọ kó pọ̀, àmọ́ kò mọ irú ìwọ̀, kò mọ ẹ̀tọ́ tọ́mọ náà gbọ́dọ̀ gbà lọ́wọ́ rẹ̀. Ẹlòmíì sì ní tí ẹni kó sáà máa bímọ káàkiri lásán. Ó lè bí kan sí Kotonu, kó bí kan sí Porto Novo, kó lọ bí kan sí Nìkì, yọkàn máa bí káàkiri bẹ́ẹ̀ tí ò mọ ìwọ̀ tó yẹ kó fún ọmọ rẹ̀. Lóòótọ́ ni kéèyàn bímọ ìkẹ́ni ló jẹ́ lóòótọ́, àmọ́ nígbà tí èèyàn bá ti ṣàyèmọ́ fún ọmọ nì ní ìwọ̀ àti ẹ̀tọ́ tí yẹ kó gbà lọ́wọ́ èèyàn, ẹ rí i pé ìkẹ́ni yóò padà di aburú mọ́ Olúwa rẹ̀ lọ́wọ́. Kọ́lọ́mù má jẹ́ kí àwọn ọmọ wa, Ọlọ́run má jẹ́ wọn ó di aburú mọ́ wa lọ́wọ́. Abá kan ní ni'amulillahi ala al-ibadi kathiratun Wa ajalluhunna najabatul awlad. Ó ní oore tọ́lọ́run ṣe fún yàn láyé pọ̀, oore pọ̀ tọ́lọ́run ṣe fún yàn. Àlàáfíà oore ni, owó oore ni, ipò tó dánú àwùjọ oore ni, ọlá oore ni. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, gbogbo oore yányán, oore tí fi ń ju oore lọ, òun náà ni kí ọmọ kéèyàn bímọ láyé, kọ́mọ náà sì yè, kó yè yíyè tẹ̀sìn, òun náà ní jẹ́ oore. Oore tí fi ń tó oore tí fi ń lágbára jùlọ nínú oore ni. Tọ́ ọmọ wa ní wá yè yíyè tẹ̀sìn nígbà tá a bá fún ní gbogbo wọ rẹ̀, tá a sì fún lẹ́tọ̀ọ́ rẹ̀, tá a sì fún ní ohun tó yẹ kó gbà. Ẹ̀rí náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe àlàyé ọ̀pọ̀lọpọ̀ fún wa lórí ìwọ̀ àti ẹ̀tọ́ tó yẹ ká fún àwọn ọmọ wa tá à ń bí, ká máa bí wọn lásán. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ àsìdán ló káyé, ó jí ṣe ló dọmọ, àbí wọ́n ń ṣe wọ́n ń bímọ lòun náà kàn bá wọn bí lásán, tí ò sì mọ ojúṣe tí ṣe lára wọn. Nígbà tó rọmọ ọlọ́mọ, ó dé èèyàn, ó ṣe é wò, ó lẹ́sìn lára, ó níwà, ó wá wù ọ́ náà kọ́mọ tiẹ̀ náà lẹ́sìn kó níwà, tó o sì gbégbèsè tẹ́ńtọ̀ ń gbé lórí ọmọ tiẹ̀. Báwo ni ó ṣe gbàdá bẹ́ẹ̀? Àti dàbẹ́ yóò ṣòro. Tarju najata walam tasluk masalikaha inna safinata la tajri ala al-yabasi. Ìdílé ni pé èèyàn gbọ́dọ̀ máa mú nǹkan bil asbab ni, èèyàn máa ń lo òkùnfà nǹkan síwájú láti fi rí oore tẹ́yàn ń fẹ́ gbà lórí ohun tẹ́yàn ń fẹ́, ibi tẹ́yàn ti ń wá oore náà. Kọlọmọsá kún ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Ó ní pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, lára àwọn wọ̀ àwọn ẹ̀tọ́ tó yẹ ká fún àwọn ọmọ wa, Ànábì gbé láti bí ìṣẹ̀ṣà ìyá rẹ̀ àti bàbá rẹ̀ fọ́mọ. Ìwọ tó jẹ́ obìnrin tó fẹ́ lọ́kọ, ó gbọ́dọ̀ farabalẹ̀ kó ṣẹ̀ṣà bàbá rẹ̀ fún ọmọ rẹ̀, nítorí pé kò sí adùn kan bẹ̀ ju pé ẹ padà bímọ lọ. Bó o bá wo ọwọ́ owó ọwọ́ rẹ̀, tó wo ipò tó ní, tó wọlá tó ní, gbogbo ohun tó wù kó níbẹ̀ yányán, nígbà tó o bá débẹ̀, kò sí ohun tó o fẹ́ gbóńbẹ̀ ju ọmọ lọ, ọmọ ló padà rí bẹ̀. Máa wá wò ó pé ǹjẹ́ ní tóun fẹ́ fẹ́ yìí, ǹjọ́ lè bá òun tọ́ ọmọ tòun ní títọ́ tẹ̀sìn? Ní Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ló fi ní a máa ní ọkọ, bẹ́ẹ̀ sì ni a máa fẹ́yàwó pẹ̀lú àwọn májẹ̀mú kan. Májẹ̀mú tí fi wá ń tóbi jù náà ni pé fazfar lidati dín, bó ti sọ fún ọkùnrin pé kó wá obìnrin tó lẹ́sìn lára, bẹ́ẹ̀ náà lóbìnrin náà gbọ́dọ̀ wá ọkùnrin tó ní ẹ̀sìn lára tó sì níwà dáadáa. Ọmọ wa mọ bàbá ọmọ rẹ, ọmọ mọ ọkọ rẹ látara àwọn ìdílé rẹ, ọmọ mọ ọkọ rẹ látara àwọn ọ̀dọ́ tí ń bá rìn, talẹ́ni tí ń bá rìn, talẹ́ èèyàn tí ń bá tò. Èyí náà lọ́ fún mi pé eléyìí ló yẹ kí n fẹ́ lọ́kọ. Nítorí anilmari latas al wabsiri qarinahu likulli qarini bil maqarani yakitadi. Má béèrè pé irú ìyàwó ló jẹ́ ìwọ ọkùnrin yìí, wo ẹni tí ń bá rìn, ta àwọn olómúlọ́wọ́, ta àwọn olójọ́ rẹ̀ nígbà bá ti mọ̀ wọ́n, ọmọ olúwa tí ń bẹ nínú ẹ̀ lọ́fún mi pé eléyìí ó yẹ kí n fẹ́, kò yẹ kí n fẹ́. Bákan náà, nínú tá a fi mọ ọkùnrin rẹ̀ bákan náà, ǹjẹ́ ká fẹ́ léyìí àbí ká fẹ́ léyìí, èèwù ni pé a lè tara àwọn bàbá ẹ̀ àtìyá ẹ̀ fi mọ irú èèyàn wo bàbá rẹ̀ jẹ́, irú èèyàn wo nìyá rẹ̀ jẹ́. Bákan náà, a máa wá wo àbúrò ọkọ nì àti àwọn ẹ̀gbọ́n ọkọ. Àbúrò ọkọ rẹ̀, ẹni tó yàn láyò pò fẹ́fẹ́, àbúrò rẹ̀ lọ́kùnrin, àbúrò rẹ̀ lóbìnrin, ọmọ wa wò wọ́n, torí pé ọmọ tó fẹ́ bí fún ọ, àbúrò ọkọ rẹ̀ wọn náà ló kú fẹ́ bí. Bẹ́ẹ̀ náà ni wọ́n ọkùnrin náà pàápàá, àwọn àbúrò ìyàwó rẹ̀ ló fẹ́ bí, àwọn àbúrò ìyàwó rẹ̀ náà ló fẹ́ bí, ẹ̀gbọ́n ìyàwó rẹ̀ ló fẹ́ bí. Irú wà tí ń bẹ lọ́wọ́ àbúrò ìyàwó rẹ̀ nì, irú wà tí ń bẹ lọ́wọ́ ẹ̀gbọ́n ìyàwó rẹ̀ nì, èyí náà lọ́ọ́ mọ rí lára àwọn ọmọ tiẹ̀ náà ńgbà tó bá bí wọn. Nítorí Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó jẹ́ àmọ́ pé ẹ̀jẹ̀ a máa ràn láyé, ẹ̀jẹ̀ máa ń ràn lẹ́nu pé kíní kan bẹ tí àbíjọ nígbà ó wà, Ọlọ́run ló tọ́ ayé rẹ̀ bẹ́ẹ̀, àbíjọ ó ṣẹlẹ̀. Torí pé ńgbà tẹ́ bá bí ń bí, yóò máa lọ ju àbúrò ìyàwó rẹ̀ àbí kó máa ju ẹ̀gbọ́n ìyàwó rẹ̀. Nígbà tẹ́ bá bí ń bí, yóò máa lọ ju àbúrò ọkọ rẹ̀ àbí kó máa ju ẹ̀gbọ́n ọkọ rẹ̀. Then ọmọ wa mọ ohun tó fẹ́ jáde, irú èso tí ó jáde lára ẹ̀tọ́ mi, ọmọ wa mọ látara àbúrò rẹ̀, àbúrò àwọn méjèèjì lọ́ọ̀tì mọ́ wa mọ́. Nítorí èyí ti dá ni pé ẹ já wo ìyàwó rẹ̀ nígbà tá a fẹ́ fẹ́ yàwó, ká sì wo ọkọ dáadáa, nítorí kí wọ́n lè so èso rẹ̀ kọ́mọ́ lè dá.
Níbi ìṣẹ̀ṣà ìyàwó rẹ̀ àti ìṣẹ̀ṣà ọkọ rẹ̀ náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló ti gbé ìwọ̀ ẹ̀tọ́ dáadáa, ẹ̀tọ́ tá a fẹ́ gbé fún àwọn ọmọ wa, bí tó ti bẹ̀rẹ̀ náà nù ni. Nígbà tó bá lọ yan ìyàwó tí ò da, ó rí i pé yóò máa jẹ́ ìyá burúkú fọ́mọ rẹ̀. Nígbà bá lọ yan ọkọ tí ò da, yóò máa jẹ́ bàbá burúkú fọ́mọ rẹ̀. Ọmọ náà yóò máa pè ọ́ dálẹ́, yóò máa pè ọ́ lẹ́jọ́ pé àà, èyí ti tó yẹ pé irú ìyá burúkú ìlú wa lọ yàn fún un. Mìíràn tí ìtàn kan tó wáyé ńgbà ní ibi tí bàbá kan ti sọ pé ọmọ òun kọ òun bẹ́ẹ̀ bẹ́ẹ̀ títí lọ. Ọmọ ni wàá padà wá sọ ńgbà tó délé ẹjọ́ lọ́dọ̀ Amirul Muminin. Ńgbà tó dọ́dọ̀ rẹ̀, ó ní àà, ó ní bàbá òun ló ti kọ òun tẹ́lẹ̀ kóun tó kọ́ ní bàbá jẹun wo kí ni tó ṣe fún ọ. Ó ní alákọ̀ọ́kọ́ ni pé ńgbà tí ó fẹ́ yà òun, kò fẹ́ yà òun nùjọ mùsùlùmí, ó lọ fẹ́ olóòṣà ló fẹ́ ló pè níyà tòun, òun wáyé látara olóòṣà. Ọmọ náà sọ bẹ́ẹ̀, ń bà nínú jẹ́, inú rẹ̀ ò dùn, ó lóun wáyé látara olóòṣà. Máa wo láti bẹ̀. Ibi tí Islam ti gbé òun ni pé níbi ìṣẹ̀ṣà bàbá rẹ̀ àbí ìyá rẹ̀ fọ́mọ, bẹ́ẹ̀ ni ká ti bẹ̀rẹ̀. Ẹ̀rí kí ni ẹ jẹ́ ìbànújẹ́ fọ́mọ nì ló jẹ́ kọ́mọ náà kó tètè rí ọ̀nà. Nígbà tó padà jáde kó nu ẹ tó kó lé nì ló padà wá lọ rí ọ̀nà mú níta nígboro lọ́hùn, ó padà wá dẹni tí ó mókè lọ́hùn. Ẹ̀rí nítorí pé àdámá ẹ̀sìn ti wà lára tiẹ̀, ohun tó mú wáyé náà nù ní. Àmọ́ bí tó gbà jáde nì ní ìbànújẹ́, bàbá ló gbàbẹ lọ, ó lọ ṣe ṣa olóòṣà fún ọmọ rẹ̀ tó fẹ́ bí. Ẹ dákun, báwo lolóòṣà ó sì gbà bá ọtọmọ rẹ̀, tọmọ rẹ̀ ó ti tí ó fi yanjú lójú ọ̀nà Islam wọ mùsùlùmí? Ẹ̀rí ẹja wá ìyá rí fáwọn ọmọ wa nífi ń dáa jùlọ. Kọlọ́n kó dákun, ọlọ́mọ sáfà ọmọ náà ṣe kò ń gé orí. Ó ní pé lára àwọn tá a fi ṣẹ̀ṣà obìnrin rẹ̀ àti ọkọ rẹ̀, òun náà ní ká ṣe istikhara pẹ̀lú istishara. Al-istikhara ni pé a fi sọ́dọ̀ Ọlọ́run àdúrà nígbà tá a bá mú tá a bá ń fẹ́. Ká má jẹ́ kí ìfẹ́ fọ́ wa lójú, ká má jẹ́ kí ìfẹ́ di wa létí. Mo ti ń fẹ́, mo ti ń fẹ́ láì ṣe istikhara, má dán wò, nítorí èso tó fẹ́ tara rẹ̀ jáde. Nínú ìwọ̀, nínú ẹ̀tọ́ tọmọ rẹ̀ fẹ́ gbà lọ́wọ́ ni pé ó ṣe istikhara, ó bẹ lọ́hùn hánrán tọmọ ṣe ní gbogbo ògbà, kì í ṣe kó tiẹ̀ ọ̀kan ó ṣe wọ́n bẹ̀, ọmọ ṣe istikhara ni. Bákan náà ó wá ṣe istishara. Istishara ni pé ó wádìí lọ́dọ̀ èèyàn, ọmọrú èèyàn tó jẹ́, ọmọlé ọkọ rẹ̀, ọmọdílé ọkọ rẹ̀, bóyá àjòjì èèyàn ní ìráàlú kan ní tọ́ délu wọn rí. Ọ wá fẹ́yàn pèèyàn títí lọ́tún máa wádìí. Àyí bẹ́ẹ̀ lodò tá a mọ bó ti jìn tó, wá bẹ́ẹ̀ lu tó o sì mọ̀ pé òkun ni àjìtọ́run àbí kànga ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, o kàn bẹ́ẹ̀ lu omi lásán ni, ó bara rẹ̀ sàlẹ̀ kànga lẹ́ẹ̀kan náà ni. Tẹ̀lé tí náà ni pé ọkọ̀ ṣèwádìí ń pa rẹ̀ ná, ìwádìí ni ló wàá fàdúrà fi kún, méjèèjì ló fẹ́ kó papọ̀ ló fi ṣe sa ọkọ tí o fẹ́ ní àbíyàwó tó o fẹ́ fẹ́, nítorí ọmọ tó o fẹ́ bí látara rẹ̀. Bákan náà lábẹ́ bẹ́ẹ̀, òun ni pé ìwà ṣẹ̀ṣà ìyá rẹ̀ àti bàbá rẹ̀ fọmọ nì, èyí náà ni ó fọmọ ní fáàrí láwùjọ. Ẹ̀rí yóò níbi tó pè ọmọ mọ́. Àyí bẹ́ẹ̀ lóbìnrin, obìnrin tí wọn ò tí ì so igi rẹ̀, obìnrin tẹ́ ẹ̀ tí ì fẹ́, tí ẹ kò tí ì délé, kó wá lọ kó wá sọ pé òun kàn fún lóyún gbòòrò. Ẹ̀rí ó kàn fún lóyún gbòòrò, ó wá di pé ìwọ obìnrin nì tí wọ́n fún lóyún gbòòrò, ó wá dá bàbá ọmọ rẹ̀ mọ̀mọ́ sórí pé ó ti bà ẹ̀tọ́ ọmọ rẹ̀, ó ti bàjẹ́ láti bẹ̀, ó ti sọmọ rẹ̀ délé ìbú. Àìmọye ọmọ láyé òní tá a wà yìí, gẹ́gẹ́ ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, mo bá dì kẹyìn ayé, a wá rí àwọn ọkùnrin kan tí wọ́n mọ̀ lámọ̀ dájú wípé ìyàwó tàwọn oníṣìnà ni wọ́n, ìyàwó tàwọn oníbíkúbi ọmọ ni wọ́n, ìyàwó tàwọn onímàdàrú ọmọ ni wọ́n, wọ́n ń da ọmọ pọ̀ mọ́ra wọn tí wọn ò dúró lé ọkọ bíi wọ́n lọ gbé oyún olóyún mi, yóò gbé fọ́kọ rẹ̀. A wá rí àwọn ọkọ yìí náà táwọn náà ó sì máa fọwọ́ sọ̀yà pé ìyàwó tàwọn ní o, àwọn ò lè kọ́ o. Yóò sì mọ̀ọ́mọ̀ bẹ́ẹ̀, yóò gba ọmọ ọlọ́mọ sílé, ó mọ̀ pé oyún náà ṣètò, yóò sì gbà lórí bẹ́ẹ̀. Ẹ̀rí nígbà ọba wáyá tán, ọmọ nì yóò wá do ní gbèrègbèrè. Ìyá mi ibi tó sorí burúkú dé láyé rẹ̀, yóò máa wá sọ fún bàbá ọmọ ni pé ìwọ kọ́ mo bí fún o. Nígbà tó wọn ti dàgbà tán, yóò máa ní ìwọ kọ́ mo bí fún. Àgàgà Ọlọ́run tó wá ní kọ́mọ náà ṣe kò ń gẹ̀ẹ́rì, kó do lówó àbí kó do lọ́rọ̀ àbí kó do nímà àbí kó di onípò kanú àwùjọ. Ìyá ni ó wá ru ẹnu síta báyìí, ọ̀dẹ̀ òpònú ìyá yóò máa wá sọ wípé ìwọ kọ́ mo bí fún o, ó sì ba orí ọmọ rẹ̀ jẹ́. Kí ni ohun tí Islam fi gbé nìkáhù kalẹ̀, ìgbéyàwó? Ẹ wo ètò tí Islam tó kalẹ̀ nítorí ká lè tọ́jú iyì àti àpọ́nlé àwọn ọmọ wa, èso tó fẹ́ jáde ńbẹ̀, ká tọ́jú sáráfù wọn ní fi ń dáa jù, ká gbé ìwọ̀ wọn fún wọn ní fi ń dáa jù. Ó ní pé gbogbo àwa obìnrin, ẹ dákun, ẹ jẹ́ á ṣàkíyèsí lára àwọn oyún tá ń jí ní káàkiri ìgóògó.
Obìnrin mi yóò máa bẹ́lé ọkọ rẹ̀ bákan náà, yóò máa wọ́ káàkiri ayé, yóò máa wá lọ lóyún fọkùnrin mi, yóò sì gbé wá lọ sùn sábẹ́ ọkọ rẹ̀, yóò wá tì fọkàn nì. Ńgbà bá dọjọ́ wájú, àmì òun wá jáde pé ọmọ yìí ṣe tọkùnrin yìí. Ẹ rí i pé ẹ ti bá ìwọ ọmọ nì, ẹ ti bàjẹ́ láti bẹ̀, ẹ ti borí sí ọmọ nì, ẹ ti bàjẹ́. Islam ò sì faramọ́, ó kọ̀ fún wa. Èyí ni pé ìgbésẹ̀ àkọ́kọ́ ni pé ká yan ìyá rẹ̀, ká sì yan bàbá rẹ̀ fọ́mọ wa. Èyí ni ẹ̀tọ́ àkọ́kọ́ tọ́mọ fẹ́ gbà lọ́dọ̀ òbí méjèèjì, ìyá rẹ̀, bàbá rẹ̀, òun lẹ̀tọ́ àkọ́kọ́ tọ́mọ fẹ́ gbà lọ́dọ̀ òbí méjèèjì. Náà ni Islam fi gbé ọ̀nà kalẹ̀ fún wa, ọ̀nà tá ń gbà bímọ. Ọ̀ níyàwó ni, ọ̀ sì nọ́kọ ni, táyọ̀ mọ̀ ọ́, gbogbo ayé ó jẹ́rìí sí pé lóòótọ́ òun ní fẹ́ lágbájá, lóòótọ́ òun ní fẹ́ tàmọ̀dò. Látara bẹ́ẹ̀ wọ́n ti mọ̀ pé òun ní fẹ́. Nígbà tọmọ bá jáde ńbẹ̀, wọ́n jẹ́ ọmọ lágbájá ni. Ọmọ náà lè má wàá jọ yín o, èyí wọn ò tọ́ka wípé àyìnmọ́jọ yín ń pẹ́ mọ́ àlè ni, kò rí bẹ́ẹ̀. Ó ṣẹlẹ̀ ń gba yí ànábì Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí arákùnrin kan ó bímọ dúdú, èèyàn funfun ni tó bímọ dúdú. Ó wá lọ bá ànábì Muhammad kí àtọ́lá kọ́mọ lọ́ba, ó ní ìyàwó òun bímọ dúdú fún un. Ẹ̀rí èsì ọ̀rọ̀ ànábì wa ń bí pé ǹjọ́ òun sin ràkúnmí lé rẹ̀? Ọlọ́run ní ràkúnmí lé tóun sìn. Ó ní ràkúnmí náà, ó ní sọmọ bàbá rẹ̀, ó lóun bàbá rẹ̀, òun mọ akọ tó gun ràkúnmí náà. Ó ní irú àwọ̀ wo ni? Ó ní àwọ̀ funfun rẹ́súrẹ́sú báyìí ni. Ó ní ọ̀dà, ṣé ọmọ funfun ló padà wá bí? Ó ní kò bí ọmọ funfun o, ọmọ pupa ló bí o. Ẹ̀rí ọmọ pupa ló bí. Ànábì sọ pé bí ti máa rí náà nù ni, ẹ̀jẹ̀ á máa ràn. Ó lọ gbé, ó lè jẹ́ pé àtìrandíran yín kan lé ẹ̀yìn ilé ọkọ àbí ilé ìyá náà lọ́mọ ní ti yà. Èèyàn lè jẹ́ èèyàn dúdú kó padà bímọ pupa. Tá a bá tàn ó, á bá sí ìdílé ọkọ àbí ká bá sí ìdílé ìyàwó. Èyí ò tó ká sọ pé ó bímọ àlè, èyí kọ́ la fẹ́ ló ń bẹ̀. Àmọ́ obìnrin kó ṣọ́ ìrìn ẹsẹ̀ ara rẹ̀, kọ́kọ́ ìyàwó náà sì ṣọ́ ìyàwó rẹ̀, kó mọ irú ìyàwó tó ní, kó fẹ́ níbi tó dáa, ibi tó mọ́, tí ó fi tún erísì ọmọ rẹ̀ ṣe, tí ó fi ní jẹ́ ìwọ ọmọ rẹ̀ mọ́ wọ tiẹ̀, torí pé Ọlọ́run padà bí léèrè, torí pé kullukum ra'in wa kullukum mas'ulun 'an ra'iyyatihi. Ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì Ọlọ́run padà bí gbogbo yín léèrè gbogbo ohun tẹ́ ẹ ṣe. Ọlọ́run ó bí ìyàwó léèrè, Ọlọ́run ó sì bí ọkọ léèrè. Ìyẹn àtìyàwó àtọkọ tí wọ́n jẹ́ ìwọ ọmọ ọmọ tiwọn, Ọlọ́run ó bi wọ́n léèrè. Lára ẹ̀tọ́ ìwọ̀ bákan náà tí àwa òbí méjèèjì tá a gbọ́dọ̀ gbé fáwọn ọmọ wa tí wọ́n lẹ́tọ̀ọ́ àti gbà lọ́dọ̀ wa, òun náà ni hadanatul tifl, ni pé káwọn ọmọ wa kí wọ́n gbọ́dọ̀ wa, wọ́n ní àǹfààní ẹ̀tọ́ wọn àti wo àwọn ọmọ wa ni kí wọ́n gbé ọ̀dọ̀ wa, kí wọ́n gbọ́dọ̀ bàbá wọn àti ìyá wọn, kí wọ́n tọ́ wọn débi tí wọ́n tọ́ wọn dé, torí pé ó níbi tí wọ́n tọ́ wọn dé táwọn náà ó fi lè bọ́ sórí ọwọ́ ara wọn. Tá gbogbo ìgbà tí wọ́n bá bọ́ sórí ara wọn tí ò bá ti ń lù, a gbọ́dọ̀ yẹ kí wọ́n bọ́ sórí ọwọ́ ara wọn. Ẹ̀rí bókínní ni a gbọ́dọ̀ ṣàkíyèsí lára rẹ̀. Ó ní àsìkò tó máa ń di ọmọ tí ó padà bọ́ sọ́wọ́ ara rẹ̀. Ẹ̀rí ní nǹkan ọmọ ní ọdún 7 àkọ́kọ́, ẹ wo ọmọ ó lọ́dún 7 kó tó wọlé ìwé. Ọdún 7 àkọ́kọ́ ayé ànánu nìyí, onísìn ìkanjú ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn ìkanjú yìí náà ó sì nípa, ó lápá burú sára àwọn ọmọ wa táwa náà sì mọ̀ bẹ́ẹ̀ láwọn àyè kan. Àmọ́ ọdún 7 àkọ́kọ́ ni ọmọ gbọ́dọ̀ gbọ́dọ̀ òbí rẹ̀. Ọdún 7 ìkejì ó gbọ́dọ̀ gbọ́dọ̀ òbí rẹ̀. Ọdún 7 ẹ̀kẹta yóò wà lọ́dọ̀ òbí rẹ̀. Lẹ́yìn bẹ́ẹ̀ ó láǹfààní àti jáde. Ẹ rí i pé ọdún 7 ẹ̀kẹta ni ọmọ tiẹ̀ ní nǹkan bíi vẹ̀ntòyìn náà tá à ń pè ní 20 ọdún àti ẹyọ kan tí mo sọ kọjá lọ ní ọ̀rọ̀ tó wà lọ. Lára bẹ́ẹ̀ ọmọ náà yóò máa ní ohun tí yóò ti máa gba báàkì. Ó pẹ́ jù láàrin àsìkò ni yóò gba báàkì ńgbà ni. Láàrin bẹ́ẹ̀ ni ó láǹfààní àti jìnnà sí òbí láti máa lọ tẹ̀síwájú nínú ẹ̀kọ́ rẹ̀, torí pé ọpọlọ náà ó ti yanjú, làákàyè náà ti jí, gbogbo ẹ̀ ti wà dáadáa ńgbà ni. Àmọ́ ní 7 àkọ́kọ́ ni ń bẹ lábẹ́ àwọn òbí, ìyá àti bàbá, tí wọ́n máa ṣàmójútó rẹ̀, wọ́n máa gbọ́ bùkátà rẹ̀, wọ́n máa gbọ́ kòtẹ́ sàǹtẹ̀ rẹ̀, àláfíà wọ́n máa wò, kòtẹ́ ìrìnsí rẹ̀, kòtẹ́ ọ̀rọ̀ rẹ̀, gbogbo ohun tí wọ́n máa ṣe wọ́n máa wò ni, wọ́n máa yí padà. Nígbà tó bá lẹ́yìn ọdún 7 nì fi lọ sókè, bá fi ń dọmọ ọdún 10, ọdún 7 nì, wọ́n bẹ̀rẹ̀ sí máa paláṣẹ, lọ ṣe báyìí, lọ ṣe báyìí, lọ ṣe báyìí. Tó wá di nǹkan bí ọdún 10, ohun tá a ní ó ṣe tí ò bá ṣe nì, á bẹ̀rẹ̀ sí máa lù ú gbà ní, á bẹ̀rẹ̀ sí máa lu ọmọ náà. Nígbà tá a ní ohun tá a ní kó ṣe tó kọ̀ tí ó ṣe, á bẹ̀rẹ̀ sí máa lù. Àmọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níbi ká lóyún bẹ́ẹ̀, ó sì ọ̀pọ̀lọpọ̀ àlàyé fún wa lórí ẹ̀ bẹ́ẹ̀. À ń bọ̀ wá sórí àlàyé ni bá ti lò tí a ti tà dípò fọmọ, à ń bọ̀ wá lórí ẹ̀. Ìdílé ni pé lẹ́yìn ọdún 7 míì tí wọ́n ti ní 14 ní ọdún 7 tó kù ní ọmọ ọmọ dàgẹ́ bíi stage lọ́dọ̀ wa ni. Ní ohun tá a bá ní kó ṣe, a máa tẹ̀lé ẹni díẹ̀. Tí ò bá rí ṣe, a máa ní àìṣe báyìí báyìí la máa ń ṣe, Àìṣe báyìí báyìí la máa ń ṣe, àmọ́ yẹn mọ̀ padà títí yóò fi dẹ nǹkan bí 20 ọdún àti ọdún kan. A máa kó àwọn mọ̀sùlùmí yá àti sí lọ́rùn, àwọn responsibility kan a máa gbé wọn lọ́rùn. Gbàwó yìí pé fún àwọn àbúrò rẹ wọn, gbélé yìí kò ṣe léyìí, gbà kó lọ rẹ já wá, gbà kó lọ ra gi wá, a fi ń kọ́ ọ ni. Gbowó ìdarí gbé lọ fún àwọn alágbájá, a fi ń kọ́ ọ ni. Tó bá wá ṣiṣe, a máa wá darí pé bá a ti ń ṣe, bá a ti ń ṣe nì. Tó bá rí pé o ò lè dúró gbé ọmọ rẹ dání, kò lè gbọ́dọ̀ rẹ, ó fi sọ́dọ̀ yẹn kan tó ọmọ yìí pé eléyìí ó bójú tọmọ ní àbójútó tó péye, ó fi sọ́dọ̀ rẹ̀. Zẹ̀ni káwò àwa lóde tòní, ọmọ ò gbọ́dọ̀ ìyá gbọ́dọ̀ bàbá, bàbá ń bẹ ní Gabon, ìyá ń bẹ ní Congo. Ẹ dákun, irú ọmọ bẹ́ẹ̀, ẹja abirà rẹ̀, báwo ni ó ṣe gbà lẹ́kọ̀ọ́? Ọ̀dà á pé ìyá tiẹ̀ ń bẹ ńlé, bàbá ò sí ńlé, báwo lọmọ bẹ́ẹ̀ ó ṣe gbà lẹ́kọ̀ọ́? Àdánwò tó wá gbalẹ̀ nígbà tó wọn bá ń bẹ níbi iṣẹ́ tí wọ́n bá pe àwọn òbí rẹ̀, ìyá ni ó yọjú. Bàbá mi yọ ọmọ bẹ́ ńlé, kò rí tọmọ kan rò, ìyá ni ó yọjú lẹ́ẹ̀kan náà, yóò lọ gbọ́ ohun tí wọ́n ń sọ lọ́hùn. Mélòó ìyá fẹ́ gbọ́, mélòó ló fẹ́ tọrọ fún gbà tó bá délé? Ẹ̀rí ó ní pé àwọn ọmọ wa wọ́n lẹ́tọ̀ọ́ láti gbé abẹ́ wa tá a tọ́ wọn ní títọ́ tó dáa látàárọ̀ ọjọ́ ńgbà tá a bá ti bí wọn, wọ́n lẹ́tọ̀ọ́ lórí bẹ́ẹ̀. Ẹ̀rí kó tó wá dà bẹ́ẹ̀, kó di pé ọmọ pàápàá, kó tó di pé ó di ohun tá a gbé dání tá a fẹ́ mọ tọ́ báyìí tẹ́lẹ̀, ẹ̀rí pé ìyàwó tá a fẹ́ yóò dolóyún. Nígbà tó bá ti wá di olóyún tọmọ ti ń bẹnu ìyá rẹ̀ tẹ́lẹ̀, bàbá ọmọ gbọ́dọ̀ bójútó, yóò bójútó oyún. Ẹlòmíì yóò fún oyún, kò ní bójútó mọ́, yóò bójútó oyún gba gbogbo ọ̀nà níbi sàǹtẹ̀ àláfíà yún ní tí ń bẹnu ohun tó yún ní yóò máa jẹ, tó pé ìyá ọmọ gbọ́dọ̀ máa jẹun tọmọ oyún òfin máa rí kankan jẹ nínú ìyá rẹ̀. Ìyá ọmọ máa ṣe kíni? Yóò máa jẹun, yóò sì máa tu ìyá ọmọ náà pẹ̀lú gbólóhùn tó dáa tí ò ní fi nílapa tí ò da lára oyún tí ń bẹ ń bẹ tí ń bẹ nú. Gbogbo ohun tí ń jẹ́ ojúṣe ìnáwó ara rẹ̀, ọ̀rọ̀ tó yẹ kó dáa, ọ̀rọ̀ dáadáa tí ó sọ lórí ọmọ náà, ìṣúná rẹ̀, gbogbo ẹ̀ pápátá ń bẹ lọ́rùn bàbá ni. Ìwọ bàbá ni, ìwọ ìyá ni tá a gbọ́dọ̀ fún ọmọ wa. Ẹ̀rí kọ́lọ́n kó dákun, Ọlọ́run kó sàmàlẹ́ ní kọ̀ọ̀kan wa. Lára àwọn tí ọmọ tó lẹ́tọ̀ọ́ ẹ̀ lọ́dọ̀ wa ni pé haku tiful fil haya, ọmọ ó ní ẹ̀tọ́ sí ìṣẹ̀mí dáadáa lọ́dọ̀ òbí. Òbí ni ó fọmọ ní ìṣẹ̀mí dáadáa. Yabda dhalika min hini kawnihi janinan, nígbà tí ń bẹnu àpò òbí ìyá rẹ̀ láti mójútó àlàáfíà ọmọ nì tí ó fi ṣẹ̀ṣẹ̀mí dáadáa. Ẹ̀rí nàm látara bẹ́ẹ̀, Islam kọ̀ fún wa, ó lé wa sáré wípé bàbá ò lẹ́tọ̀ọ́ láti pa ọmọ rẹ̀. Táwọn táyé dà lẹ́nìí, bàbá ò lẹ́tọ̀ọ́ láti pa, ó lẹ́tọ̀ọ́ láti ṣẹ́ oyún ọmọ tó o bá ti ní, tóyún bá ti wáyé, tóyún bá ti wáyé, èyí ń bá láìfẹ́. Àwọn ọmọ wa ní alhamdu, àwọn ohun téèyàn lè lò sára tóyún ò ní fi wáyé, tóyún ò ní fi wáyé, èyí ń àwọn àfáàṣì yapa ẹnu. Àmọ́ èyí tó wọlé jù ni pé èèyàn lè lo àwọn nǹkan tóyún ò ní fi wáyé fún obìnrin. O lè lo, èèyàn lè lo ewé oko, èèyàn lè lo oògùn fàmásì, èèyàn lè gun abẹ́rẹ́ tóbìnrin ò ní fi lóyún nígbà tá a bá rí pé ọmọ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ kéré jù tí ò ní fi lóyún. A lè ṣe yín wọn ni. Tọ tó bá yẹ kó lórí eléyìí wọn ni, ká sọ pé wọ́n máa wá lo òrùka, tó pé àwọn ẹlòmíà máa lo òrùka lẹ́nìí tí wọ́n kì í sọ fóbìnrin tóbìnrin náà fi lóyún. Èyí wọn kò lọ lójú sunna Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Islam ò fara mọ́ yìí wọn ni, torí pé ó ti ń gbọ́ sí pé ìmọ̀ lu àwọn jinnu, wọ́n ti ń lu àwọn àlùjànnú bẹ́ẹ̀ ni. Ẹ̀rí ká sọ pé àrùká yìí tó bá ti kì í sọ ọkùnrin lóyún, gbogbo ẹni tó bá ń bẹ lọ́wọ́ rẹ̀ yányán, olú ẹ̀ ó ti di kèfèrí, àfi kó yọ dànù kó lọ́wọ́, torí pé o ti ń gba kinní yẹn gbọ́ ni, ọmọ gba òrùka yẹn gbọ́ pé àrùká yẹn, torí pé àrùká yẹn àwọn jínù, àwọn àlùjànnú ní fi òrùka yẹn ṣiṣẹ́, wọ́n ní fi ń ṣiṣẹ́, kì í ṣe ìlànà tó dáa. A lè gba ọ̀nà abẹ́rẹ́ bí mo ti wí lẹ́ẹ̀kan ni, a lè gba ọ̀nà ewé oko, a lè gba ọ̀nà ọ̀gùn kan, a lè gba ọ̀nà ògùn mímì tá a fi ṣe kíni o, tá a fi tí mo jẹ́ mọ̀ wá ní alhamdu n tá a fi kọ̀ tóyún ò ní fi wáyé. Ọ̀dà wa ṣẹlẹ̀ pé oyún wá wáyé, ẹ̀tọ́ rẹ̀ ò ṣẹ́yún ni. Gbogbo ṣẹ́yún ṣẹ́yún, Ọlọ́run padà bí wọ́n léèrè kí ló fà á tí wọ́n fi ṣe bẹ́ẹ̀. Ọlọ́run bí wọ́n léèrè, Ọlọ́run sì ṣèlérí lórí wọn pé gbogbo ṣẹ́yún ṣẹ́yún òun jẹ wọ́n níyà, bá sì wò wọ́n, wọ́n ń jìyà láyé, wọ́n tó jẹ lálùkìyàmà látara ìgbésẹ̀ tí ò dáa tí wọ́n ṣe. Ọlọ́run kó dákun, Ọlọ́run má ṣàforíjì gbogbo ẹni tó ti gba ojú ọ̀nà bẹ́ẹ̀, Ọlọ́run má ṣàforíjì wa, ọlọ́gbára Ọlọ́run ọlájẹkùn sọ Ọlọ́run. Délé ni pé ohun tí ọ̀dà ni náà àlàyé náà là ń gbọ́ yìí, kì í ṣe ohun tó yẹ ká ṣe. Àìṣẹ́yún fóbìnrin èèwọ̀ ni nígbà tó yín bá ti wáyé. Ọlọ́run mọ ohun tí ó kádà lórí rẹ̀. Gbogbo ọmọ tí ò ní wáyé, tí ò ní ṣèyàn lórí rẹ̀ pẹ̀lú ayé, ẹ̀rí pé kò ní wáyé. Tákọ̀ọ́lẹ̀ bá ti ń bẹ lórí ọmọ pé ọmọ náà yóò padà ṣèyàn lórí ayé, yóò fi ẹsẹ̀ méjì fi tẹ̀lẹ̀ lórí ayé tí ó jẹ́ èèyàn, kò sí ọ̀nà tẹ́ gbígbà láyé yóò padà wáyé náà ni. Látara bẹ́ẹ̀ ò ní pé káwọn ọmọ wa kí wọ́n ṣẹ̀mí láyé, ìwọ̀ wọn ni, ẹ̀tọ́ wọn ni, ẹjá fún wọn. Gbèláwà rẹ lómi tó bímọ tí ń tọmọ láì mọ iye ọjọ́, yóò wá lọ gbọ́mọ rẹ̀ fi ṣe ohun tí ò dáa, yóò jù sáyè tí ò dáa, yóò bàgbé sí ayé rẹ̀ jẹ́ lóríṣiríṣi bẹ́ẹ̀.
Ọlọ́run padà bí gbogbo wọn léèrè o. Ọlọ́run ṣèlérí ìjẹniníyà lórí irú àwọn èèyàn bẹ́ẹ̀. Kọ́lọ́run kó dákun, Ọlọ́run mọ́sàsá lónìí kọ̀ọ̀kan wa. Lára àwọn tí àwọn ọmọ wa tó bùkátà lọ́dọ̀ wa, lára àwọn àǹfààní tí wọ́n gbọ́dọ̀ rí tó jẹ́ ìwọ̀, tó jẹ́ ẹ̀tọ́ wọn náà ni almusawat, almusawat bayna jami atfal. Ẹ̀rí, a gbọ́dọ̀ gbìyànjú ká ṣe déédéé láàrin àwọn ọmọ wa. Déédéé ó di ọ̀rọ̀ yẹn fún wa. Ẹ̀rí, nítorí pé àìṣedéédéé yìí láàrin àwọn ọmọ yóò bí ọ̀pọ̀lọpọ̀ wàhálà àti ìdààmú sílẹ̀. Ọlọ́run ní máa ń fún yàn lọ́kùnrin, Ọlọ́run máa ń fún yàn lóbìnrin, àtọmọkùnrin àtọmọbìnrin, kò séyìí tí ò dánú méjèèjì. Lópin ìgbà tá a bá dúró tá a tọ́ wọn dáadáa, àwọn méjèèjì ó padà dáa. Wọ́n á sọ pé eléyìí lọkùnrin, nígbà tí wọ́n bá bímọ ọkùnrin lẹ́ẹ̀kan, inú rẹ̀ ó dùn. Kí ló bí rí? Ọkùnrin ló bí, masha Allah, òpómúléró ló bí mu. Obìnrin kọ́, ṣe bí èèyàn ló bí? Ẹni tó bí bóun bá jọkùnrin tẹ́lẹ̀ sí wọlé fẹ́ ni? A lè fẹ́ ọkùnrin, obìnrin náà láfẹ́. Lẹ́gbọ́n bá bí obìnrin láyé, òun náà ń tó àwùjọ ṣe, ń ṣe àwùjọ dáadáa ni. Tàdílé ni pé gbogbo àwọn ọkùnrin tá a bí àti àwọn ọmọbìnrin tá a bí, ẹ jẹ́ á dojúkọ wọn, ká kọ́ wọn lẹ́kọ̀ọ́ tó dáa. Bọ́mọkùnrin ó ti kọ̀wé, bẹ́ẹ̀ lọmọbìnrin ó kàwé. Bọ́mọkùnrin ọmọkùnrin ó ti kàwé, bẹ́ẹ̀ lọmọbìnrin náà ó kàwé. Gbogbo wọn náà, ẹ dákun, ẹ jẹ́ á fún wọn ní ìwọ̀ kan náà, ká fún wọn lẹ́bùn kan náà. Àyàfi tó bá pín pé á pín nǹkan tí ń jẹ́ ogún, ó ní ọ̀nà bí Ọlọ́run ti ní ká pín ogún gbà. Ó bá kan ọ̀rọ̀ ọkùnrin àtabo, akọ àtabo, bọ́lọ́run ní a ti pín ogún tí akọ ọ̀tọ̀, bọ́lọ́run ní a ti pín ogún tí abo ọ̀tọ̀. Ẹjá tẹ̀lé ìlànà ẹ̀sìn lórí bẹ́ẹ̀, ẹjá pín lórí bẹ́ẹ̀. A wá rí àwọn mùsùlùmí mi lóde òní tá a wà yìí, nígbà tọ́rọ̀ bá débi pé ogún láàrin akọ àtabo, wọ́n máa fẹ́ pín dọ́gbadọ́gba. A wá rí àwọn obìnrin táwọn náà tún máa jà, ara kan ní gbogbo wa náà jẹ́, bákan ní gbogbo wa náà jẹ́, dèdè kan náà lájọ gbà. O ti ń kọlu Ọlọ́run bẹ́ẹ̀ ni, kò rí bẹ́ẹ̀ rárá. Àwọn ẹ̀rọ tó sọ pé tọ ogún ni á pín lórí ìyá ni, ìyá mi tó bí ọmọ kan so, ìyá mi tó bí ọmọ mẹ́jọ, kí lẹ̀ṣẹ̀ tiẹ̀? Ntí ìyá tó bí ọmọ kan so gbà, òun ni ìyá tó bí ọmọ mẹ́jọ náà yọ gbà. Èyí tí wàá di ẹ̀ṣẹ̀ ńgbà ni ìbálẹ́jẹ́ ni. Irú ẹ̀yìn ogún bẹ́ẹ̀ kì í dà. Ẹ̀tọ́ ọtọkùnrin yọ gbà, ẹ̀tọ́ ọtọbìnrin yọ gbà nígbà tó bá débi ogún. Lẹ́yìn bẹ́ẹ̀, gbogbo àwọn ojúṣe tó kù, a máa ṣe, á tọ́jú wọn dédé kan náà ni, á fẹ́ràn wọn dédé kan náà ni. A gbọ́dọ̀ fẹ́ràn ọ̀kan jọ̀kan lọ. Bá a ti a sì dédé láàrin ọmọ orogún àti ọmọ ìyálé, a gbìyànjú tá a ṣe dé láàrin wọn nífi ń dáa jùlọ. Nígbà náà ni ayé ò fi máa da, àwọn ọmọ náà wọ́n fi ní àlùbáríkà. Kọ́lọ́n kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. À ń lọ o, àtúnbọ̀ wa o. Subhanaka Allahumma bihamdika, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rí Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulilayi wa salatu wa salam ala rasulillah. Asalaamu alaykum wa rahmatulah wa barakatuh. Naam, lẹ́ẹ̀kan sí i, gẹ́gẹ́ bí àlàyé tí a bá ń bọ̀ wá fúnra wa, òun ní pé ọ̀rọ̀ nípa ìwọ̀ àti ẹ̀tọ́ tí ń bẹ lọ́rùn bàbá àti ìyá tó gbọdọ̀ fún àwọn ọmọ tí Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún ọ, fún bàbá padà wá jẹ́ ìbáwílẹ́jọ́ fún ọ láyé àti ní alkiyama. Ìwọ̀n ni à ń bára wa sọ ń bọ̀ wà là ń ṣàlàyé rẹ̀ fúnra wa. Naam, lórí nùtọ̀tà dé yìí, òun ni pé tàlímù tifl wa tathqifihi, kí á kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, ká kọ́ ní mímọ̀, wa tathqifihi, ká sì kọ́ ní ọ̀làjú, ọ̀làjú tí ò ní kó bá mọ́, ká kọ́ ọmọ wa. Àwa bàbá àtìyá la ní ẹ̀tọ́ sí àti kọ́ wọn ní àwọn ọ̀làjú yìí. Àwa la gbọ́dọ̀ kọ́ wọn ní ìmọ̀. Táwa náà ò bá nímọ̀ nípa rẹ̀, á náwó fún wọn, á gba ẹni tí ó mọ̀ kọ́ wọn, á gbà fún wọn. Fún àwọn yìí, ìmọ̀ wo ni àti ọ̀làjú wo ni? Ìmọ̀ ayé àti ọ̀làjú ayé, àwa bàbá àti ìyá la fẹ́ kọ́ wọn mọ̀ yìí. Ìmọ̀ ẹ̀sìn àti ọ̀làjú nú ẹ̀sìn, àwa la fẹ́ kọ́ àwọn ọmọ yìí. Ẹ̀rí nípa àmọ́ ayé, ẹ̀rí lápèjúwe ní nípa àmọ́ ayé, gbogbo àwọn ẹ̀kọ́ tó tan máyé yàtọ̀ sí ẹ̀kọ́ tọ́lọ́run bínú sí tí Ànábì wa Muhammad kọ́ sallallahu alayhi wa sallam, a ní kọ́ àwọn ọmọ wa. A wá gbé kalẹ̀ lórí ìlànà bí Ànábì wa Muhammad ti ṣe sallallahu alayhi wa sallam. Ọmọ gbọ́dọ̀ lẹ́sìn, ó gbọ́dọ̀ ní ohun tí ó jẹ láyé. A gbọ́dọ̀ kọ́ ní ọ̀nà tí ó gbà fi wá owó tí ó fi dolówó rẹ̀, a gbọ́dọ̀ kọ́ ló tó jẹ́ ọ̀nà ti halali.
Àwa òbí la fi ẹsẹ̀ àwọn ọmọ wa fi lé ojú ọ̀nà ni. Èyí wá jẹ́ pàtàkì, ó jẹ́ ọ̀rọ̀ yàn, ó jẹ́ olórí pàtàkì ló jẹ́ lọ́dọ̀ àwọn ọmọ. Gbogbo ọmọ tí ò bá lẹ́kọ̀ọ́ láyé, àìlẹ́kọ̀ọ́ ni ó fi lu ayé, àìlẹ́kọ̀ọ́ sì ní ilẹ̀ ọmọ bàjẹ́ ni. Díẹ̀ ni pé ká gbìyànjú ká kọ́ wọn wa ní ìmọ̀ tí ó ṣe wọn láǹfààní. Ẹ gbọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí ó sọ ní ọ̀rọ̀ rẹ̀, ó ní béèyàn bá tán kù lé ayé, ó ní nǹkan mẹ́ta ni ó kù fún un: sadaqatun jariya, aw ilmu yuntafa'u bihi, aw waladu salih yad'u lahu. Òun náà ni ọmọ rẹ̀ ibi tó parí ẹ̀ sí, ìmọ̀ tó kọ́ ọmọ rẹ̀ tí wọ́n fi ń ṣe, tí ń ṣe wọ́n láǹfààní nígbà tó sí ilé ayé, ìmọ̀ tó kọ́ wọn, ẹ̀kọ́ tó kọ́ wọn. Aw waladu salih yad'u lahu, ọmọ rẹ̀ tí ó máa ṣàdúrà fún nígbà tá a bá sí láyé. Ọmọ rẹ̀ ò lè jọ́mọ rẹ̀ nígbà tí ò bá lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, kò ní jọ́mọ rẹ̀. Yóò mọ̀ nípa ẹ̀sìn náà ni yóò fi jẹ́ ọmọ dáadáa. Yóò mọ̀ bá a ti ń ṣàdúrà fóbi gbà, irú àdúrà wo là ń ṣe fóbi, ọmọ gbọ́dọ̀ mọ̀. Nígbà tó wọn bá lẹ́sìn tó sì kọ́ nímọ̀ ẹ̀sìn, báwo ni ó ti gbà ṣe? Kò lè ṣe é. Ànábì tó ń là ń bẹ̀ o, ó ní ọmọ rẹ̀, ọmọ dáadáa. Ohun tó lè sọ ọmọdé ọmọ rẹ̀ ni pé kí wọ́n kẹ́kọ̀ọ́, káfíìmọ̀ fi mọ̀ wọ́n ló lè sọ wọ́n di ọmọ rẹ̀. Bàbá wo lé ní a rí pé ọ̀pọ̀lọpọ̀ òbí lé ní wọn ò ka gbogbo mọ̀, wọn ò ká kún. Lápèjúwe, ìmọ̀ ẹ̀sìn ò jẹ́ nǹkan lọ́dọ̀ àwọn òbí, wọ́n fojú yẹpẹrẹ rẹ̀. Àmì tẹ́sán pé ìmọ̀ ẹ̀sìn ò jẹ́ nǹkan lọ́dọ̀ wọn ni pé ẹ wo àwọn ọmọ, wọ́n ti lo ọdún 9, wọ́n ti astagfirullah, wọ́n ti ṣe oṣù 9 léèwé tí wọ́n fi kàwé. Nígbà wọn wá ṣe oṣù 9 tán léèwé, tí wọ́n parí oṣù 9 yẹn tán léèwé, tí wọ́n gbọ́ èsì àdúrà àdúgbò wọn, tí wọ́n dúró dúbọ̀ lórí ẹ̀, ó wá kan lé kéwú nísìnyí. Kàkà tí wọ́n fi mọ́ lọ lé kéwú, wọ́n tún wá gbé cours de vacances kalẹ̀ fún wọn. Cours de vacances tí wọ́n kalẹ̀ fún wọn yìí, oṣù 3 tí wọ́n fẹ́ lò lé kéwú, tí wọ́n fi kọ́ ẹ̀kọ́ Àlùkùránì, tí wọ́n fi ní tẹ̀síwájú ní pípọ̀ ńbẹ̀, wọ́n tún lọ lò ẹ̀ sínú cours de vacances. Ẹ̀rí pé àyíká kéwú kún náà ló jẹ́ kí wọ́n máa ṣe bẹ́ẹ̀. Àyíká ọjọ́ ọ̀la wọn kún ló jẹ́ kí wọ́n máa ṣe bẹ́ẹ̀. Àyíká ojú rí àwọn ọmọ náà kún òun náà ló jẹ́ kí wọ́n máa ṣe bẹ́ẹ̀. Nínú pé àti kéwú àtìwé àwọn agbọ̀dọ̀ mọ́. Kọ́dà yìí tó wá dáa jù ni pé ńgbà tí wọ́n bá kẹ́kọ̀ọ́ débi tí ó kọ́ dé nínú gbogbo ọmọ tọ́lọ́run yọ̀ǹda fún ẹ, tó o bá tí ì rí kan tó o dá sílẹ̀ fún kéwú nínú wọn, gbìyànjú, ó lè jẹ́ ọ̀kan náà ọmọ rẹ dá sílẹ̀ kó jẹ́ àáfà, kó yanjú àáfà yanyan, kó ka kéwú débi tí ẹ̀rù ò ti níbà. Àwọn tó kù nílé kí Àlùkùránì o, kí wọ́n lọ kọ́ṣẹ́ mi o, tó jẹ́ ṣẹ́ tó jẹ́ halali tí wọ́n lọ kọ́ o. Àmọ́ gbìyànjú oní ọ̀kan náà pé eléyìí iṣẹ́ mo dá kalẹ̀ fún kéwú, yóò parí kéwú débi tí gbogbo ayé ń kéwú dé, tí ẹ̀rù ò ní bà, tí ẹ̀sìn náà fi yé wa nídìílé wa dáadáa. Nítorí pé tẹ́ ẹ̀ bá níyẹn nídìílé kó yé yín dáadáa, ìsọkúsọ ni wọ́n máa kó níta wá sọ fún yín nínú ẹbí yín. Ẹ̀rí ẹ̀tọ́ wa ni pé ká kọ́ wọn wa, ká kọ́ wọn ní ìmọ̀ tayé o. Ẹ̀tọ́ wa ni pé ká kọ́ wọn ní ìmọ̀ tí ẹ̀sìn tí wọ́n fi lu ẹ̀sìn, ká kọ́ wọn. Lára àmọ́ ẹ̀sìn ibẹ̀ ni àgbọ́yé nípa ẹ̀sìn, ká gbẹ́sìn yìí dáadáa. Ẹ̀rí lára àmọ́ ẹ̀sìn bá a ti ń kírun, lára àmọ́ ẹ̀sìn bá a ti ń gbàwẹ̀, lára àmọ́ ẹ̀sìn gbogbo ohun tí ń jẹ́ àsìkárù yányán tá a máa ń ṣe, ó gbọ́dọ̀ gbẹni tí ó kọ́ ọmọ rẹ fún ni. Ó kọ́ lálùkùránì, ó kọ́ bá a ti ń kírun, ó kọ́ bá a ti ń gbàwẹ̀, ó kọ́ bá a ti ń ṣe àzìkár. Gbogbo àzìkár kọ̀ọ̀kan tá a máa ń ṣe, gbani tí ó mọ ọkọ ọmọ rẹ̀ gbà fún un. Bá a ti ń gba mẹ́tẹ̀ẹ̀tì fún ọmọ wa tó ń gbé ṣe ń lọ léèwé tó ní, ẹ dákun, ẹ jẹ́ gbìyànjú lára àwọn ọmọ apapọ̀ náà, ká gba ẹni tí ó kọ́ wọn ní alukurani àti ẹni tí ó kọ́ wọn ní àzìkárù, ká gbà fún wọn nífi ń dáa jùlọ. Kọ́nà kó dákun, ọlọ́mọṣẹ́ àkọ́ ẹnì kọ̀ọ̀kan máa ṣe. Lára nǹkan tó tún jẹ́ pàtàkì, ìwọ̀ àti ẹ̀tọ́ tó àwọn gbọ́dọ̀ gbà lọ́dọ̀ wa ni pé aláìbùl mubah, eré tó jẹ́ eré tẹ̀tọ́, bọ́mọ gbọ́dọ̀ ṣeré nígbà tí àsìkò bá wà, ó yẹ kó ṣeré. Ọmọ máa ṣeré láwọn eré tó dáa, ẹ̀rí yóò máa ṣe àwọn eré tó dáa, tí ì ṣe àwọn eré tí yóò padà sọ wọn náà di ẹni àánú. Àwọn eré wà lóríṣiríṣi. Alọ ta bàbá jẹ̀bú, èyí ò jèrè tẹ́tẹ́lẹ̀ èyí ò jẹ́ tó pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ àwọn òbí lẹ́nìí wọn ò bójútó àwọn ọmọ wọn. Ẹ̀rí àwa mú pọ̀tábù dání, àwa ń ta ìṣe inú ẹ̀, èyí ń kọ́ lérè, èyí ń kọ́ lérè. Àwọn ìṣe mi ń bẹ kéékèèké mi, masha Allah, lẹ́yìn pé yóò jí làákàyè ọmọ, làákàyè náà yóò wà dáadáa. Ibẹ̀ ni kẹ́ ẹ jẹ́ adarí àwọn ọmọ wa, ká darí wọn sí. Lára àwọn ẹ̀tọ́ àti wọ̀ tí wọ́n gbọ́dọ̀ gbà lọ́dọ̀ wa náà là ń kà fúnra wa yìí. Nínú wọ̀, ẹ̀tọ́ àti ohun tó yẹ ká tún ṣe fọ́mọ tó ṣe pàtàkì tọ́mọ gbọ́dọ̀ gbà lọ́dọ̀ wa ni pé àròdọ́ àti tọ̀bìíyà, ká tọ́ ọmọ, ká fún ní ọyùn mọ́, kọ́ mọ́ mu ọyùn ní fọ́dún 2 pípé l'Al-Qur'an sọ fún wa. Ìwọ tó o bá lè pé ọdún 2, o ò ṣe pé náà nìyẹn o, o ò ṣe pé nì kò ní jẹ́ ẹ̀ṣẹ̀ fún ọ, àyàfi ìgbà tó bá tán mọ́ náà yányán.
Àbí wọ́n tó sọ fún mi pé tọmọ yóò bá mú yàn fún ọdún báyìí, ó pa ọmọ náà, ọmọ náà yóò kú àbí yóò dá láàrẹ̀. Tọ́ wà bẹ́ẹ̀ lóòótọ́, tó o ṣe sùúrù fún ọmọ náà ní ọyún mọ́ débi tí wọ́n sọ fún ọ, tọmọ náà sì fi kú, òdàlá rẹ̀ òdẹlẹ́sẹ̀ ń gbà nìyí, torí o ti gbọ́ tẹ́lẹ̀ wọn tó ti sọ fún ọ. Ìmọ̀ ti jẹ́ kí wọ́n mọ̀ pé tọmọ yóò bá mú yàn, torí pé oríṣiríṣi ọmọ níbẹ̀, òdẹlẹ́sẹ̀ ń gbà náà nìyí lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ àti pé tọ̀ kò sí yẹn, kò yín kò sí bẹ̀ ká sọ pé ọmọ náà kò mú yàn, kò sí ohun tí ó ṣe, kò sí wàhálà kankan, èyí ń bá láìfi tó bá ń kánjú pé kọ́mọ tètè bọ́ ńlẹ̀ fún ọ, bá fẹ́ máa bí ní oṣù mẹ́fà mẹ́fà bó ti wọ̀ ọ́, tí o bá ti ní kó palára bá ọmọ títí bíbá ńlẹ̀, kò sí wàhálà ńbẹ̀. Àmọ́ ìtàn ni pé ká fún ọmọ wa ní, ká fún wọn ní ọyún tó jẹ́ ti naturel, ká fún wọn mu nífi ń dáa jùlọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì yóò máa wá ṣe gbajúmọ̀, kò ní fún ọmọ lọ́yún mu, yóò máa wá lọ ra lẹ́ẹ̀ níbi kan, yóò máa kó fọmọ àbí ìyẹn jákujàkun míì tí ó máa dá ara lẹ̀ lára ọmọ, tí ó máa balaka ọmọ jẹ́ lóríṣiríṣi ni. Èyí ń Islam faramọ́ fún wa o. Yẹ ká lo ọyún tó jẹ́ ti àdámánì ti ya ọmọ kọ́mọ mú náà ní fi ń dáa jùlọ. Nbẹ nù ìwọ̀ inú ẹ̀tọ́ tọmọ fẹ́ gbà. Mo fẹ́ bá àwọn obìnrin míì, wọn ò ní ṣe é. Ẹlòmíì yóò wọ́ lọ bí owó rẹ̀ tí ò ní fọmọ lọ́yún mu, bí mo wọ́ káàkiri ayé, yóò gbọmọ kalẹ̀. Ẹlòmíì yóò bímọ lẹ́ẹ̀kan náà, yóò yọ kalẹ̀ lé ọkọ, yóò sì mọ bẹ́ẹ̀ tiẹ̀ káàkiri, yóò mọ bá tiẹ̀ káàkiri lọ. Nígbà tó bá lọ títí tí yóò padà bá ọmọ náà pẹ̀lú ẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́rùn rẹ̀. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọ ṣàṣe àmọ̀nà ẹni kọ̀ọ̀kan wa, ọlágbára Ọlọ́run, alájẹkùn sọ Ọlọ́run. Gbogbo àwọn ẹ̀tọ́ àti ohun tó yẹ ká ṣe fáwọn ọmọ wa, àwọn ohun tó yẹ kí wọ́n gbà lọ́dọ̀ wa náà la sọ fúnra wa yìí. Lára àwọn tó yẹ kọ́ tó gbà lọ́dọ̀ wa ni pé tarbiyatul awlad ala al-iman wal akhlaq al-fadila. Àwa bàbá àtìyá ló gbọ́dọ̀ kọ́ ọmọ rẹ̀ ní ìgbàgbọ́. Tọ́mọ bá nígbàgbọ́ tí ó mọ Ọlọ́run, tí ó dá Ọlọ́run mọ̀ láṣọ, bàbá ni ó ṣe, ìyá ni ó ṣe. Àwa la fẹ́ ṣiṣẹ́ bẹ́ẹ̀. Tá a fi ọmọ wa fi á fi ẹsẹ̀ wọn fi lé ojú ọ̀nà ẹ̀sìn Islam, a sì kọ́ wọn ní ìmọ̀ Ọlọ́run lọ́kàn, a kọ́ wọn dáadáa, a ti padà kọ́ wọn ní wàárí. Ìkọ́ wọn ní wàárí ni inú ìwọ̀ tọ́wọ́n ọmọ gbọ́dọ̀ gbà lọ́dọ̀ wa ní ká kọ́ wọn wa níwà dáadáa nílé tí wọ́n fi hùwà rí láwùjọ. Ẹ̀tọ́ wọn ní ká gbé fún wọn, a gbọ́dọ̀ jẹ́ mọ́ ẹ̀tọ́ wa. Gbogbo òbí tí ò bá ráyè tọ́mọ rẹ̀, kó kọ́ lẹ́sìn, kó kọ́ níwàárí, kó kọ́ ní ìgbàgbọ́ sọ́lọ́run, irú òbí bẹ́ẹ̀ ẹlẹ́ṣẹ̀ ni o níwájú Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ ni, torí pé ọmọ ọ̀dà kankan mà kò sí ní agbára kan. Àwa la fẹ́ bójútó ọmọ. Bákan náà, lára ohun tí ó ṣe pàtàkì táàtù fi kọ́ ọmọ wa, òun ni pé ó ṣe kókó fún wa yìí pé ọmọ ìnáwó, gbogbo ìnáwó tí ń bẹ lára ọmọ yányán, ta ló fẹ́ na? Bàbá ní ọ̀nà, ìyá ní ọ̀nà, ìyá ọ̀nà ń bẹ, bàbá ọ̀nà. Bàbá ló wá jẹ́ olórí rẹ̀ pàtàkì, òun ló jẹ́ olórí gbogbo ẹ̀. Gbogbo ìnáwó tí ń bẹ lára ọmọ pápátá, ta ló fẹ́ na? Bàbá ní ọ̀nà. Owó iléèwé rẹ̀ ni, ara rẹ̀ ò yá ni, ó fẹ́ kọ́ṣẹ́ ni, ó fẹ́ ṣe gbogbo tí ó bá ṣe pápátá, tọmọ náà ó fi dábọ́ sórí ọwọ́ ara rẹ̀, tí ó fi bàlágà, tóun náà ó fi di oníyàwó, tí ó fi máa di ọlọ́mọ, ọ̀rọ̀ ara rẹ̀ bọ́ sọ́run ara rẹ̀ ń gbà ní. Àmọ́ nígbà tí ń bẹ lọ́mọdé bá ti wí yìí, dandan ni o, gbogbo tí ń jẹ́ náwó ara rẹ̀ yányán, bàbá ló jẹ gbèsè, òun ló fẹ́ ná gbogbo ẹ̀ pátápátá. Káwá tọ́ ọ ni ọwọ́ ìyá lè yìí ń bẹ̀, ọwọ́ ìyá ni èyí ń bẹ̀, ká tọ́ ẹ̀rí, ká bójú tó ń lé iṣẹ́ ìyá ni. Àmọ́ nípa pé ìnáwó, gbogbo tó bá jẹ́ ìnáwó ara rẹ̀ pátá, à ń torí sẹ́ pé bàbá ni ọmọ náà. Ẹ̀rí tó ọba náà ó di ẹni ó dẹlẹ́sẹ̀ nìní then ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa káwọn wá kí wọ́n bá sọnù lọ, kí wọ́n bá fi wọn fi ṣeré lásán, ó dọwọ́ wa, ẹ̀yà bójútó àwọn ọmọ náà. Bákan náà, lára ẹ̀tọ́ tí a gbọ́dọ̀ fún ọmọ wa ni pé a gbọ́dọ̀ ṣọ́ wọn níbi ìsọnù àwọn ọmọ. A gbọ́dọ̀ jẹ́ kí àwọn ọmọ sọnù, a gbọ́dọ̀ máa ṣọ́ wọn, a sì máa ṣọ́ owó wọn. Nígbà tí wọ́n bá lówó, wọ́n bá ń bẹ ní kékeré tó lówó lọ́wọ́, a máa a dúró tì í, a máa baṣọ, a sì máa ṣọ́ owó rẹ̀. Gbogbo òbí tọmọ rẹ̀ wà lókèrè tí ń fowó ránṣẹ́ sára ọmọ náà, tọ́jọ́ ìrí náà sì pọ̀, Ọlọ́run ti lè fi ṣe kòńgẹ́ owó tóbi kan kò tí ń dún ẹ̀, tí ń dún ẹ̀, oúnjẹ ẹ̀tọ́ ọmọ rẹ̀ nìyẹn o, oúnjẹ jẹkújẹ nìyẹn o. Nǹkan mọ́ mi, nǹkan mọ́ mi ní rárá o. Ó gbọ́dọ̀ fún ọmọ rẹ̀ níwọ̀ rẹ̀. Gbogbo tó bá jẹ́ ń bẹ̀, ẹ jọ sọ pẹ̀lú ẹ̀ náà ni, ẹ jọ sọ àtiwọ́ àtọmọ rẹ̀ ní mọ́ ní nǹkan mọ́ mi tí ń bá jẹ́ kí ni tó ṣẹlẹ̀, àbó gbélé ọmọ rẹ̀ ọ̀ta, ó gbélé rẹ̀ ọ̀ta, ó gbé mọ́tò rẹ̀ ọ̀ta, pé tọmọ mi, tọmọ mi, rárá, ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ o. Tó bá jẹrú nǹkan bẹ́ẹ̀, ó jẹun tí ò dáa ni, ó di ẹlẹ́ṣẹ̀ látara jẹkíjẹ tó jẹ náà nù ni. Èyí tó wá ṣe pàtàkì ni pé àwọn ọmọ òrukàn, àwọn ọmọ òrukàn ó ṣe pàtàkì. A gbọ́dọ̀ máa jẹ owó wọn jẹkújẹ, a gbọ́dọ̀ dá ìwọ wọn padà fún wọn. Nígbà tí wọ́n gbé ọmọ òrukàn sọ́wọ́ rẹ̀ tó ń tọ́jú rẹ̀, gbogbo dúkìá bàbá rẹ̀ pátápátá, ó gbọ́dọ̀ tọ́jú ẹ̀ ni, ó gbọ́dọ̀ tọ́jú ẹ̀ ni. Tó a fẹ́ jẹ kán bẹ̀, yóò jẹ́ pé ó jẹ́ pẹ̀lú ìlànà tó dáa. Kò sí nǹkan lọ́wọ́ rẹ̀ yányán, ó fẹ́ mú bẹ̀ láti fi tọ́jú ẹ̀, ló mú bẹ̀ láti fi tọ́jú ẹ̀ nígbà tó ní lọ́wọ́ nìyẹn. Àmọ́ pé òní lọ́wọ́ ló mọ̀ wá ná tiẹ̀, Nígbà tí wọ́n ní bá padà wá dàgbà, kò wá ní bá nǹkan ìní bàbá rẹ̀ ńlẹ̀. A ó dẹni ibi lọ́dọ̀ Ọlọ́run nìyẹn o, ó dẹni ibi lọ́dọ̀ Ọlọ́run nìyẹn. Ayé gẹ́gẹ́ ó sì mọ sọ̀rọ̀ rẹ̀ ṣàìdá. Látara bẹ́ẹ̀, ẹ jẹ́ á gbìyànjú kárí pé a bá àwọn ọmọ wa, a bá wọn tọ́jú nǹkan wọn. Èyí tó wá ṣe pàtàkì ni pé àwọn ọmọ òrukàn, a bá wọn tọ́jú nǹkan wọn. Nítorí àbúrò bẹ́ẹ̀ ni pé oúnjẹ ọmọ òrukàn, nǹkan ọmọ òrukàn, ilẹ̀ rẹ̀, owó rẹ̀, èèyàn jẹ́. Gbogbo àwọn tí wọ́n jẹ́ lánàá pátá, ẹ̀mí wọn ògùn. Wọn náà má kópa ńbẹ̀. Tó bá ti ń jẹ́ ọmọ òrukàn sínú, tó ń jẹ síkùn rẹ̀, ò ní pẹ́ lọ o, ò ní pẹ́ lọ o. Àfi tó bá jẹ́ pẹ̀lú ọ̀nà tó dáa nìkan ló fi pẹ́ láyé. Àmọ́ tó bá jẹ́ gbọ́nà tó dáa, ò ní pẹ́ lọ kó ń díẹ̀. Ọlọ́run kó dákun, Ọlọ́run máa ṣàṣe àmàlà ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run náà ni ọba dáadáa tí wọ́n ń kọ́ ẹ̀dá máa ṣe. Ọlọ́run máa ṣàkẹ́ni kọ̀ọ̀kan. Èyí ń jẹ́ àwọn ìwọ̀ àti àwọn ẹ̀tọ́ táwọn máa gbọ́dọ̀ gbà lọ́dọ̀ wa nígbà ṣẹ́kí díẹ̀ kan la mú wá ń pa rẹ̀, nítorí gẹ́gẹ́ bí àsìkò ó pọ̀ ńlẹ̀ lóríṣiríṣi tá a lè kà tán. Àmọ́ tásìkò ó fi lọ, á padà sórí ọ̀rọ̀ kan. Tàdíb, ká kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, ká kọ́ ọmọ, ó ṣe pàtàkì. Ọ̀rọ̀ yẹn ni ń bẹ nínú ìwọ̀ àti ẹ̀tọ́ tó máa gbọ́dọ̀ gbà lọ́dọ̀ wa. Tí gbogbo ọmọ tá a bá tọ́ láyé, òun la máa ń jèrè rẹ̀. Òun ni yóò dọmọ aláǹfààní, yóò dọmọ dáadáa, yóò dọmọ rí. Gbogbo ọmọ tó ya ìpàpá ńlá gilé ni, tó ya ọmọkọ́mọ káàkiri gbogbo ayé, àìní àbójútó lórí wọn, àìmọ́ fún wọn níwọ̀ wọn ńgbà tí wọ́n ń bẹ ní kékeré náà ló jẹ́ kí wọ́n dìdàkudà nì. Torí apàdé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, òun náà máa sọ pé tó wáyé pé òun náà bá rí ẹni fòró tòun lánàá ni, tóun rẹni mú un sílé ìwé ni, àbó òun rẹni mú un sílé kéwú ni, àbó òun rẹni bójú tóun ni, ọ̀rọ̀ tòun náà bá dàbá ilé ni. Nígbà tí ọ̀rọ̀ rẹ̀ ó dàdàkudà. Ẹlòmíì náà ọ̀rọ̀ rẹ̀ padà dá o, àmọ́ tòun ti bẹ́ẹ̀ ni kò dáa débi tí ń wù kó dáa dé. Nígbà tó bí ò mójútó ńgbà tí ń bẹ ní kékeré, kò dáa débẹ̀. Àtàdé kákọ́mọlẹ́kọ̀ọ́ ó ṣe pàtàkì. Inú ìwọ̀, inú ẹ̀tọ́ tọmọ gbọdọ̀ gbà lọ́dọ̀ bàbá àtìyá ni kákọ́mọlẹ́kọ̀ọ́. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, lára àwọn ọ̀nà tó gbà fi ṣe fi kọ́mọlẹ́kọ̀ọ́ n tá pè ní tàdí, ìbáwí ní jẹ́bẹ̀, ká lo ìbáwí fọ́mọ nígbà tó ń bá ń ṣe ohun tí ò dáa. Àwọn ọ̀nà tí Ànábì gbà fi lo ìbáwí fọ́mọ ni pé, ọ̀nà àkọ́kọ́ ni pé bilkalam, ó fi ọ̀rọ̀ fi bá ọmọ wí láti ọmọ ṣe ohun tí ò dáa, ó fi ọ̀rọ̀ bá ọmọ wí. Àdánwò nílé ni bàbá mi ń bẹ, wàláhì kò lè bá ọmọ rẹ̀ wí, ìyá mi ń bẹ, kò lè bá ọmọ rẹ̀ wí. Bóyá àwọn ọmọ náà ti rí àṣírí kan lára bàbá wọn, àbí wọ́n ti rí àṣírí burúkú kan lára ìyá wọn, náà ló jẹ́ kí bàbá àti ìyá ò lè bá àwọn ọmọ wọn wí lẹ́nu. Ó ti mọ̀ pé tóun bá bá wí, bóyá ọmọ náà yóò táṣírí tàwọn lórí aburú kan táwọn méjì jọ papọ̀ tí wọ́n jọ ń ṣe. Iṣẹ́ ìyá ni iṣẹ́ bàbá ni, ó lè jẹ́ bẹ́ẹ̀. Àbí ọmọ mi ó fẹ́ràn ọmọ bàbá mi àbí ìyá mi ó fẹ́ràn ọmọ rẹ̀ kọjá kó wá bá wí. Ṣó wàá fẹ́ràn ọmọ tó Ànábì Muhammad sallallahu alayhi wa sallam? Ànábì kí àti ọ̀làkùnmọ́ lọ́ba tó sọ̀kalẹ̀ kó lórí mímbàrí látara Hasan àti Hussein, ọmọ Ali tí ń ṣe ọmọ ọmọ rẹ̀, ọmọ ìyá wa Fatima. Nígbà tí Ànábì rí pé àwọn méjèèjì ń bọ̀ nínú mọ́ṣáláṣí, wọ́n ń bọ̀ wá, wọ́n wọ ṣèmíìsì pípa kan sọ́rùn tí wọ́n ń bọ̀ wá, wọ́n wá ń kọlu lẹ̀, wọ́n ń kọlu lẹ̀. Ànábì sọ̀kalẹ̀ kó lórí mímbàrí, ó sì lọ́ọ́ lọ kó àwọn méjèèjì, ó gbé wọn. Nígbà tó gbé wọn, ó gbé wọn mọ́ra, ó ní lóòótọ́ lọ́lọ́run ní innama amwalukum wa awladukum fitna. Ànábì sọ bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam. Ó ní lóòótọ́ ni fitna mà làwọn ọmọ mà jẹ́ o, àwọn ọmọ yín àtowó yín fitna ni wọ́n jẹ́ lóòótọ́, fitna ni wọ́n jẹ́ lóòótọ́, àmọ́ òun nífẹ̀ẹ́ wọn ni, Ọlọ́run bá ń fẹ́ràn wọn. Ànábì ní òun nífẹ̀ẹ́ wọn ni, Ọlọ́run ò bá ń fẹ́ràn wọn ọmọ yìí, jẹ́ kí wọ́n lálùbáríkà. Ànábì Muhammad sọ bẹ́ẹ̀ fọlọ́run sallallahu alayhi wa sallam. Ṣé wọ́n wà nífẹ̀ẹ́ ọmọ tó Ànábì Muhammad ni? Ọ̀dà ọmọ yìí bákan náà, ọmọ Hasan tá à ń sọ yìí náà bákan náà, ọmọ Ànábì Muhammad yìí náà sọ sálám, ṣé wọn kan náà ni wọ́n gbé sàrà wá fún wọ́sọ̀dọ̀ Ànábì Muhammad? Wọ́n gbé sàrà dàbínú wa, tọmọ ìbẹ̀rẹ̀ sí máa kì í sẹ́nu, máa fi yí ẹnu. Ànábì ní káyì má sì bẹ́ẹ̀ mọ́, sọ ma pé àìjẹ sàrà lè wa ni, sọ ma pé àìjẹ sàrà lè wa ni, wọ́n tún fi kẹ́nu gbọ́dọ̀ Ànábì kọ̀ fún lẹ́ẹ̀kan náà. Nígbà tó pé ó fẹ́ ṣe ohun tí ọ̀dà, Ànábì kọ̀ fún lẹ́ẹ̀kan náà. Ìwọ wá kọ̀ fọmọ tiẹ̀ tì, ó wà lè kọ̀ fọmọ tiẹ̀ lára ohun tí ọ̀dà. Ìbáwí ọ̀rọ̀ síwájú náà, àkọ́kọ́ bá mọ wí pẹ̀lú ọ̀rọ̀ pé má ṣe n tó fẹ́ ṣe yàn ọ̀dà. Ihun ló pọ̀ láyé lénìí, ọ̀pọ̀lọpọ̀ ọ̀yá àti ọ̀pọ̀lọpọ̀ bàbá àlè bá mọ wí. Ọmọ ń lọ léwe kò bójú tó wé, ọba wí. Ọmọ ń lọ léwe kò tí ì lọ́dún lórí tí ó máa wọ́ káàkiri pẹ̀lú àwọn obìnrin, ń kó àwọn ọmọ jágbáǹrògbò àwọn obìnrin káàkiri gbogbo gbàràgbòrò, ó sì wà lẹ́nu léèwé, ó wà lẹ́nu lé kéwú. Wọ́n wá parí, wọ́n parí ọdún tó kù ṣe ẹ̀kọ́ ọ̀lọ́wájú, ọmọ náà páàsì, kò lọ sí kíláàsì míì, ọwájú kò lẹ̀ ẹ wá sunkún. Tó o sì mọ̀ tẹ́lẹ̀ pé ọmọ náà bójú tó nǹkan náà, tó o sì fòró rẹ̀, tó o sì jágbe mọ́.
Ó ké sí pé lá àìsàn nǹkan báyìí. Lóòótọ́ ẹ̀yẹ́ máa láàánú ọmọ, àmọ́ ńgbà tọmọ bá ń hùwà tí ò da, ẹ̀yìn láàánú yẹn máa fi hàn án ni kó lè mọ̀ pé àánú tí wọ́n ń ṣe fún un tẹ́lẹ̀, ọlá pòun bójútó ọ̀nà tó sín ní wọ́n fi ń ṣàánú tòun. Ẹ wọ ànábì kí àtúntò àkùnmọ́ àti bó ní káwọn ká lu àwọn ọmọ oníkálù wọn. Mò ń bọ̀ wá bẹ̀. Ìlànà àkọ́kọ́ ni pé ká fi ohùn fi bá ọmọ wí, èyí làkọ́kọ́ ni ká fi ohùn bá ọmọ wí gẹ́gẹ́ bí ànábì ti ṣe sallallahu alaihi wasallam. Ọ̀nà kejì tá a lè gbà fi bá ọmọ wí òun ni pé a fi ọ̀nà ṣẹ́, a fi hàn lóòótọ́ báyìí pé ohun tó ṣe ọ̀dà, a fi lùbáwí fún lẹ́ẹ̀kan náà. Ó lè dìde háyì lẹ́ẹ̀kan náà kó lè pé ah, àbó fẹ́ lù mí ni, ọ fi hàn bẹ́ẹ̀. Ẹ̀rí, a lè fi ọ̀nà bẹ́ẹ̀ fi bá ọmọ wí bákan náà. Bákan náà, ọ̀nà kẹta tá a tún fi bá ọmọ wí òun ni pé a lè fi ọ̀nà takhwif, nítorí Ibn Abbas radiyallahu anhu, ẹ̀gbọ́n tí ó sọ, ó ní qala amara sallallahu alayhi wa sallam bi ta'liqi sawt fil bayt. Ó ní Ànábì Muhammad, ike àtọ́lá pọ́nlọ́ba, ó pa àwọn láṣẹ wípé káwọn fi ọrẹ́ ẹgba tá a fi ń na ọmọ ká fi kọ́ sókè nulẹ̀. Ẹ̀rí, ẹgba tá a fi ń na ọmọ, àwọn àgbàlagbà lánàá wọn máa ń ní lọ́wọ́ ni. Àwọn àgbàlagbà míì ìjọ ni wọ́n máa ń gbé sẹ́yìn ọrùn nígbà míì. Àwọn àgbàlagbà míì ọrẹ́ ni, ọ̀nṣu ni, lóríṣiríṣi àwọn ọrẹ́ ń bẹ lọ́dọ̀ bàbá. Èèyàn ò gbọ́dọ̀ wálé láì ní ohun tí ń jí ọrẹ́ lọ́dọ̀. Fẹ́ni bá fẹ́ tọ́ ọmọ, yóò lọ ọrẹ́ ńlé ni pé tó bá ti ṣe ohun tí ò dáa, ìfún ọ lẹ́gba, ìfún ọ lẹ́gba. Tòun tó bó ti ní sùúrù, bó ti ní nǹkan pápẹ́pẹ́, nǹkan panu lé fọmọ tó bá ṣe dáadáa, ó fún ní nǹkan panu yóò jẹ. Bẹ́ẹ̀ náà ni ọmọ tí ò ṣe dáadáa ni ó ṣe kí ni o, ó fún, ó yọ ẹgba fóun náà lẹ́ẹ̀kan náà ni. Ìyẹn máa ń fi ẹgba sílé ní takhwif, láti fi wá fún àwọn ọmọ yìí, láti fi kó bẹ̀rù wá pé ah, tá a bá lè ṣe ohun tí ò dá nísìnyí, ah, bàbá wa ó dáhùn. Ẹ wáyé àná, nígbà tí ìyá ọmọ, bàbá bá ṣe, bàbá ọmọ bá ṣe ìyá rẹ̀ láyé àná, ìyá sọ pé bàbá yóò dé nísìn. Ah, ó yẹ kí ẹ̀rù ti máa bá ọmọ náà nígbà tí wọ́n sọ pé bàbá yóò dé nísìn, ẹ kẹ́rù ti máa bà pé ah, bá mi bá dé nísìn kò ní gbà o, wàkúwà tí mo wù yìí kò ní gbà o. Àmọ́ láyé tèní, bẹ́ẹ̀ bá sọ fún ọmọdé ni pé bàbá rẹ̀ ó dé nísìn, ọmọ náà ó tún rẹ́ ni pé kí ló fẹ́ ṣe fún mi, kí ni bàbá mi fẹ́ ṣe fún mi? Ìgbà tó pé bàbá pàápàá dìdìrín ni, bí bàbá ké ọkàn tiẹ̀ ké lásán kan, kò ní ṣe sí lára ọmọ, kò ní yọ ìdọ̀tí kò lára ọmọ, kò ní kọ ìbáyé fún ọmọ náà lẹ́ẹ̀kan náà, kò ní kọ fún. Ẹ̀rí, ó yẹ ká máa kọ ìbáyé fún ọmọ wa lẹ́ẹ̀kan náà nígbà tí wọ́n bá ṣe ohun tí ò dáa. Náà bákan náà, ọ̀nà ẹlẹ́ẹ̀kẹrin tá a máa ń gbà lo ìbáwí fọ́mọ, ọ̀nà ẹlẹ́ẹ̀kẹrin bẹ́ẹ̀ ni pé bil iqab, ọ̀nà jẹníyà. Àwa jẹníyà ńgbà tó wá sí pé kíni pátápátá pé ọmọ náà hùwà tí ò dáa, á jẹníyà. Ẹ wá rí ọ̀nà jẹníyà yìí, èyí ń tiẹ̀ ọ̀nà kan ní tí pé ká lu ọmọ. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní bí àwọn ọmọ bá ní nǹkan bí ọdún 7, ká máa fòrò pé kí wọ́n lọ kírun mọ́ṣáláṣí. Tọ́ lẹ́yìn wá gbà náà, bá fi ń di nǹkan bí ọdún 10 tí ọmọ náà bá lọ kírun, tí ò ṣe ohun tá a ní kó ṣe, ó ní àná ẹgbà. Ó wá júwe ẹgbà tá a nà, ó ní ẹgbà náà kó mọ̀ ju 10 lọ. Nítorí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní la yujlad fawqa ashara jaldat, ó ní a gbọ́dọ̀ lu ọmọ, ká má lu kọjá ẹgbà 10 lọ, illa fi haddin min hududillah, àyàtọ̀ pé ọmọ náà bá kọwọ́ sínú ẹ̀ṣẹ̀ ńlá kan nínú àwọn kàbáyìrí ẹ̀ṣẹ̀ tó kọwọ́ sí, tá a fẹ́ lo ìbáwí fún, tó jẹ́ pé ìbáwí tọlọ́hun ni, látọ̀dọ̀ Ọlọ́run wá tààrà ni, tá a bá lò fún bẹ́ẹ̀, ìgbàlẹ̀ kọjá 10, á wá wo iye tí Islam ò fi ẹ̀sìn ní ká lò fún láwa lò fún. A gbọ́dọ̀ kọjá àlà lórí ìbáwí ọmọ, ká má kọjá àlà, a mọ̀ bẹ́ẹ̀ níwọ̀n tó wọ́n sì, a sì ní sàláì mọ́ bá wọn wí, a ní sàláì mọ́ lù, a lè lù ẹ̀rí nígbà tó ń bá ṣe ohun tí ọ̀dà, a gbọ́dọ̀ lónìí. Látàrí bẹ́ẹ̀ jàmá, ká gbìyànjú ká rí pé àwọn ọmọ wa, ká fún wọn ní gbogbo wọ̀ àti àwọn ẹ̀tọ́ wọn nífi ń dáa jù, nítorí kí ọjọ́ ọ̀la wọn kó lè dáa. Nítorí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam kò ṣeré pẹ̀lú àwọn ọmọ, ó kà wọn púpọ̀ jù. Ó rí pé àwọn ọmọ náà lónìí, àwọn ní ó padà di bàbá lọ́la, àwọn ọmọ òní ní ó padà dìyá lọ́la lóbìnrin, ọkùnrin òní ní ó padà bàbá rí lọ́la. Ọlọ́run jẹ́ kí àwọn ọmọ wa, Ọlọ́run jẹ́ kí wọ́n di bàbá rí, kí wọ́n sì di ìyá rí. Ọlá agbára Ọlọ́run, ọlá àjẹkùn oṣù Ọlọ́run. Látara bẹ́ẹ̀ jama, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó láàánú, ó láàánú ọmọ púpọ̀ jù, ó láàánú wọn. Bá a sọ pé kò fi wọ́n ṣeré yìí náà, ìlú wọn, ó ní ká lù wọn yìí, ká lù wáyé fún wọn yìí, tó ń bẹ́ẹ̀ ni Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe kí ni, ó ní àánú àwọn ọmọ. Ẹ̀rí ara gbogbo òṣèṣì yìí náà, àánú náà, nítorí pé tí wọ́n bá bójú tó wọn, ìjẹ ní ìyà ń bọ̀ fún wọn lọ́jọ́ ọ̀la kan lọ́hùn, tí wọ́n padà kó sínú ìyà, àti bàbá àtìyá àwọn náà padà máa wá jìyà. Bákan náà àtàwọn ọmọ náà wọ́n padà máa wá jìyà. Ẹ̀rí tó pé ọmọ tá a bá tọ́ láyé, ìdàkudà ni ó dà, ìdàkudà ni ó dà. Ẹ dákun, ẹ jẹ́ á gbìyànjú ká fún wọn ní ẹ̀tọ́ wọn àti gbogbo wọ̀ wọn.
Ẹ̀rí bàbá ti ń kẹ́ wọn tó, ká máa gbìyànjú ká máa fún wọn níwọ̀ wọn. Tó pé ẹ̀rọ bíi mi, inú yẹ̀yẹ́ ni wọ́n wà ní pẹ̀lú ọmọ ní gbogbo inú yẹ̀yẹ́ ni, inú tèlé, inú pọ̀tábù ni ọmọ òtí tó pọ̀tábù ní agbé fún. Àwọn ọ̀rọ̀ míì tí ó yẹ ká sọ pẹ̀lú ọmọ láàmú sọ pẹ̀lú ọmọ ní àmọ́ dára kẹ̀ pẹ̀lú ọmọ ńlé láwọn ọ̀rọ̀ míì tí ó yẹ ká sọ. Tòun ti bí Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó bá àwọn ọmọ ṣàwàdà, ó bá àwọn ṣàwàdà. Àríkà ń pé Anas bin Malik nígbà tí wọ́n sọ òní kánà Rasulullahi sallallahu alaihi wasallam ahsan nas khuluqa, ó ní Ànábì ní fi ń dáa jù níwà, òun ní fi ń dáa jù níwà. Wa kana li akhun, ó ní òun ní àbúrò kan, yuqalu lahu Abu Umair. Abu Umair yìí ọmọdé ni o, wọ́n kàn tẹ́pẹ̀ bẹ́ẹ̀ ni o. Ó ní arákùnrin yìí, àbúrò tòun yìí, wọ́n ń pè ní Abu Umair. Wa kana fatiman, ọmọ ìkẹrẹ tí o ti pàná jù. Fakana idha jaa Rasulullahi sallallahu alayhi wa sallam fara'ahu qala, nígbà tí Ànábì bá dọ́dọ̀ rẹ̀ tó bá rí, yóò máa ní Aba Umair, ó ní mo pèrè baba Umair, Aba Umair, ma fa'ala Nughayr, ó ní kí ni tí Nughayr ṣe? Wa ma huwa Nughayr, wa Nughayr huwa tayru saghir, òun náà ni ẹyẹ kékeré, ọmọ ẹyẹ tí ò tún kankan. Má pé ń bá ṣàwàdà nìyẹn. Àwọn nǹkan míì fi bá wọn, kì í sí àwọn ọ̀rọ̀ gidi, àwọn ọ̀rọ̀ gidi tó lè dáròyé ńlẹ̀ àbí tó lè dá wàhálà ńlẹ̀ láàmú fi bá àwọn ọmọ wa ṣàwàdà, láàmú wa darí wọn sójú ọ̀nà tí ọ̀dà. Àwọn àdùn ìyá tó ń sọ pé ah, ìyàwó rẹ̀ tí mò ń fẹ́ fún wọn nìyẹn, àkẹ́lá ọdún mélòó ló ń dá aṣọ bẹ́ẹ̀ fún? Àbí kọ́ ọmọ kan wá sọ́dọ̀ ẹ̀ nísìnyí kó pé ah, ìyàwó lágbájá, èmi ní ìfẹ́ fọmọ mi, èmi ní ìfẹ́. Ọdún mélòó ọmọ náà ní tó ti sọ bẹ́ẹ̀? Sọ náà ọmọ náà ń bẹ kékeré ni, àbó ti di ọmọ ìwé tó ní nǹkan bí ọdún 14? Nígbà tọmọ rẹ bá ti ní nǹkan bí ọdún 14, àbọ̀dún 15, àbọ̀dún 16, tó wá ń dúgbò lóhùn bẹ́ẹ̀ lọ́dọ̀ ọmọ rẹ, ìwé rẹ ti bàjẹ́, kò ní bójú tó yìí mọ́. Ọ rí pé ń tó fi ń ba ṣeré nì kì í ṣe ohun tó yẹ ká fi ba ṣeré. Àmọ́ nǹkan tí ò da, àmọ́ sí ohun tí ò da wájú àwọn ọmọ. Àwọn ọmọ arẹ́gẹ́ ni wọ́n o, arẹ́gẹ́ làwọn ọmọ wọ́n fúyẹ́ ju àwo lọ. Bí wọ́n bá pọ́ lọ́wọ́ ẹ̀ bá lè fọ́ báyìí, ọ̀tán náà nìyí. Wọ́n wá ti wá bàjẹ́ àti lè tún ṣe ó ṣòro, kò rọrùn, ohun tó le gan ni. Gbogbo ẹni tó bá tọ́ wọn láyé yóò gbọ́dọ̀ jẹ́ olùgbìyànjú, ẹni tí ó ní àbójútó lórí ọmọ, tí ó ṣe wàhálà, tí ó ṣe akitiyan tó pọ̀ lórí ọmọ. Ibi tí àwa máa fẹ́ máa fi tì sí díẹ̀ òun ni pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, lára bó ti ka ọmọ kún tó, ó máa ń ṣàdúrà fọmọ lẹ́yìn tó pọ̀. Àwa náà, ẹ dákun, ẹ jẹ́ á kún fàdúrà. Bàbá àtìyá, ẹ jẹ́ á ṣàìsùn lórí ọmọ, ẹ jẹ́ á ṣàìsùn ká fi bẹ Ọlọ́run fún ọmọ wa, torí pé àdúrà àti kò ń gẹ́ dáadáa lọ́dọ̀ Ọlọ́run lọ́mọ wa ó fi dèèyàn re. Bàbá wa ṣe gbogbo akitiyan tá a fẹ́ ṣe tán, tá a ná gbìyànjú, tá a ná owó, tá a ná gbogbo tá a ná, ẹ dákun, ẹ jẹ́ á fi àdúrà ràn wọ́n lọ́wọ́, torí pé abùkátà àwọn láyé yìí, abùkátà àwọn nígbà tá a bá sí mọ́. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ ẹ̀ka tí mo ń ṣàdúrà fún wọn mọ́. Inú àdúrà tó tọrọ fún Ibn Abbas, Ibn Abbas sọ pé ó ní dammani Rasulullahi sallallahu alayhi wa sallam ila sadrihi, ó ní Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó gbẹ̀hùn mọ́gbáyà rẹ̀ ni wọ́n sọ báyìí pé Allahumma allimhu hikma. Inú ìwáyà kan nìyí pé Ọlọ́run ọba o, ọmọ yìí tá ń pè Ibn Abbas yìí, fún ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ, jẹ́ ó nímọ̀. Nínú ìwáyà mi, Allahumma faqihu fi din, Ọlọ́run jẹ́ ó ní àgbọ́yé níbi ẹ̀sìn. Nínú ìwáyà mi, àdúrà tí Ànábì ṣe fún ọmọ yìí, àdúrà náà padà gbà lórí ẹ̀, ó padà gbà. Níjọ́ kan ní Umar radiyallahu anhu yìí máa kó àwọn àgbà àfáà jọ, àwọn àgbà àfáà máa kó wọn jọ. Ó wá máa ń gbé Abbas, Ibn Abbas máa ń gbé sáàrin wọn. Bá ti wọ́n ń gbé Ibn Abbas sáàrin wọn, wọ́n wá sí mọ̀ pé ọmọ kékeré yìí, Ibn Abbas kò tí ì jẹ́ nǹkan bí ọmọ ọdún 9 àbí ọmọ ọdún 10 ló ń gbà ní. Wọ́n ń gbé sáàrin àwọn àgbàlagbà àfáà. Ibi tí wọ́n ń gbé sáàrin àgbàlagbà àfáà, wọ́n wá sí mọ̀ pé ó ti wá gbọ́mọ kékeré sáàrin wa, ó kéré sí wa. Umaru ní òun mọ̀ àti tóun fi ń gbé Ibn Abbas sáàrin, òun mọ̀ tún máa nì. Ńgbà wáyà wọn á ṣe tafsir lọ́jọ́ kan, wọn á kan Suratu Nasr, ìta pé ní idha jaa nasrullahi wal fath. Ẹ̀rí wọn á ka sura ni wọ́n kà lọ, wọ́n ka suratu idha jaa nasrullahi wal fath ni wọ́n kà lọ. Gbàtí wọ́n ka sura lọ títí, ńgbà tí wọ́n débi tí wọ́n dé, wọ́n á béèrè túmọ̀ Nasiru ni, kí ni túmọ̀ Nasiru ń bí lọ́dọ̀ ara wọn jọ náà? Ńgbà tí wọ́n béèrè ọ̀tún tu sọ́tún, ọ̀tún tó sì pé tọ̀, nígbà tí ìrànlọ́wọ́ Ọlọ́run bá dé o, nígbà tí ìrànlọ́wọ́ Ọlọ́run bá dé, tó bá dé wá bá wọn, tí wọ́n di pé àwọn èèyàn wọnú ẹ̀sìn, owó ń dé, ìkẹ́ ń dé, àánú Ọlọ́run pọ̀ sí o. Ìhun tẹ́ máa ṣe ni pé ẹ máa tọrọ àforíjì, ẹ sì máa ṣe àfọ̀mọ́fọ́lọ́run kó pọ̀ jù. Ntọ́lọ́run sọ fún àgbà Muhammad yẹn sallallahu alayhi wa sallam. Àgbà àfáà sọ sọ́tún, àgbà àfáà sọ sósì. Ńgbà tó yá, wọn á bẹ̀rẹ̀ lọ́dọ̀ Ibn Abbas, bó ti kéré tó ní pé àkíní wọ́n mọ̀ sí, torí a rí i pé ọba nàbì lò púpọ̀, ó sì tẹ̀lé ọ̀pọ̀lọpọ̀ àwọn sàábì àgbàlagbà púpọ̀. Kí ni tó mọ̀ sí? Ẹ̀gbọ́n tí Ibn Abbas sọ ni, ó sọ wọn pé ó ní à ń tó ń mọ̀ sí ni wípé àyà yẹn ń tọ́ka sí wípé Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ṣetán tí ó lálẹ́ kìyàmà, ó ṣetán láti tọ́ Ọlọ́run ọba rẹ̀. Ohun tí àyà náà tọ́ka sí ni, kò tọ́ka sí ìrànlọ́wọ́ bí tẹ́yìn lọ sí ni, kò tọ́ka lórí bẹ́ẹ̀. Mo wà ní ohun tí mo sọ fún ìhun náà lónìí.
Àdúrà tí Ànábì Muhammad ṣe fún sallallahu alayhi wa sallam, ó padà gbà lórí ẹ̀. Ó gbọ́ ẹ̀sìn yìí léyìí tó pọ̀, ó sì ní ọ̀pọ̀lọpọ̀ làákàyè. Bá a ti ń lo ọmọdé, bá a ti ń lo àgbà, gbogbo ẹ̀ ní Ibn Abbas ló mọ̀ yányán. Ó ní mọ̀lẹ́ tó pọ̀. Kọ́lọ́n kó dákun. Ìdí ni pé àwa náà a gbọ́dọ̀ fi àdúrà fi ṣe kíni, fi ràn àwọn ọmọ wa, á fi ràn wọ́n lọ́wọ́ lórí iṣẹ́ tí wọ́n bá ń ṣe. Á máa ṣàìsùn lóru, á máa á kọ́ ọmọ náà ládùúgbà ṣiṣe, á kọ́ wọn láti kárù, bá a ti ń gbàwẹ̀, bá a ti ń sin, gbogbo ẹ̀ lákọ́ ọmọ yìí yányán. Làwọn náà tó wa kún fàdúrà nígbà tá a bá ń jí lóru. Bàbá forí kalẹ̀ báyìí, á máa ṣàdúrà fún ọmọ wa léyìí tó pọ̀ jù ni wọ́n fi yè, ni wọ́n fi dè èèyàn, nítorí àyíká wa ò dáa lẹ́nìí. Tí wọ́n bá sọ pé òun ò fẹ́ tọ́mọ rẹ ṣe, àyíká ṣe tán láti ba ọmọ rẹ jẹ́. Tó bá sì lóun fẹ́ tọ́ ṣe, àyíká ṣe láti ba ọmọ rẹ jẹ́. Ẹ má jẹ́ àju ọmọ wa lẹ̀ fún àyíká. Ká má jẹ́ kọ́ ọmọ wa kí wọ́n dọmọ kán dọmọ ọlọ́mọ, kí wọ́n dọmọ kọ́mọ tí wọ́n mú wá káàkiri àdúgbò. Àyíká ò sí láti tún nǹkan ṣe o, ó fẹ́ ba nǹkan jẹ́ ni o. Ẹ jẹ́ á bójútó ọmọ wa, ká tọ́ wọn tó dáa nítọ́ tẹ̀sìn, ká tẹ̀lé ojú ọ̀nà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ká fún wọn ní gbogbo owó wọn àti àwọn ẹ̀tọ́ wọn tá a fi jèrè wọn láyé yìí àti ní alkiyama, tí wọ́n fi dọmọ rere fún wa. Tá a bá ń bẹ láyé, wọ́n mọ̀ jọmọ rere. Tá a bá sí mọ́, wọ́n mọ̀ jọ gbogbo tí wọ́n bá ń ṣe láyé ńgbà nígbà tá a bá lọ tán ní dáadáa, ládàá rẹ̀ yóò máa bá wa lọ́hùn. Iye tí wọ́n bá gbà ní ládàá làwọn náà fẹ́ gbà lọ́hùn. Tí wọ́n bá padà wá bá wa sọ̀hún ọjọ́ ìgbìndà kìyàmà, á padà lónù kẹ́ wọn náà tá a fi dénú ọgbà jẹ́nà. Kọ́lọ́n kó dákun, gbogbo ohun tọ́lọ́run yọ̀ǹda fún wa lọ́mọ yányán, lọ́kùnrin wọn àti ní obìnrin wọn, Ọlọ́run kó yé wọn, Ọlọ́run bá wa sọ wọn dé èèyàn, Ọlọ́run kó ṣe wọn lọ́mọ rere, má ṣe wọn lọ́mọ gbó èèyàn, má ṣe wọn lọ́mọ jàǹdùkú, má ṣe wọn lọ́mọ tí ń balẹ̀ jẹ́, má ṣe wọn lọ́mọ kọ́mọ, lọ́kùnrin wọn àti ní obìnrin wọn. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin, wa ila al-liqa.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.